greatest enemy is his great grandfather. What did you write? Knowing fully well that Liam does not have a father yet, talk less of grandfather. You bully Telegony, you bully Liam. Wunmi, stop bullying Liam. Wunmi, stop bullying Liam.
I No dey tire for the child, for the girl.
Wunmi, stop bullying Liam. You bullied Liam on Instagram. You said his grandfather is the greatest enemy of Liam. Knowing fully well that Liam does not have a father yet until DNA is done. Wunmi, stop bullying your son on social media.
She's just enjoying it.
Wunmi, Stop bullying your son on social media. Stop bullying Liam on social media. It is not good for your Liam's health. Bullying your son on social media is not good for his health. It's not good for his future. Don't allow this boy to commit suicide. Wunmi, stop subjecting Liam to bully on social media. Stop calling your son a bastard on social media. Wunmi, why are you calling Liam a bastard on social media? Because all what you do, you always use reverse psychology to bully your son. Stop using reverse psychology to bully Liam. Wunmi, stop bullying Liam. Stop bullying Liam. Wunmi, you know that Wunmi does not have, I mean, you know Liam does not have a father. Why are you saying that his greatest enemy is his grandfather? Who is his grandfather? Stop using reverse psychology on your son, Wunmi. Stop bullying the minor. Wunmi, stop bullying minor on social media. Stop bullying minor. Wunmi, stop bullying minor. Who is the grandfather? Wunmi, stop your reverse psychology on your son. Don't kill this boy. Don't kill Liam. Wunmi, don't kill Liam. Ẹ lọ wá ṣe ṣe. Wunmi, iṣẹ́ nǹkan tí mò ń ṣe kò ń ṣeṣẹ́ dìrìn. Wunmi, stop bullying Liam on social media. Stop bullying Liam on social media. Wunmi, stop bullying Liam. Stop using reverse psychology on Liam. Liam does not have father yet. Liam is fatherless. As we speak, Liam is fatherless until the DNA is done. Wunmi, stop bullying Liam. Stop bullying the minor. Stop bullying the minor. Allow this boy to associate with his peers. Stop bullying the minor. Wunmi, stop bullying the minor. Stop using reverse psychology. Ooo, kí ló tẹ̀ rẹ́rìn-ín sí i? Ok, àbí òyìnbó mi ni? Ṣé òyìnbó mi ni ò dáa? Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mi ò gbóyìnbó? Ẹ má bínú. Tóyìnbó mi ò bá correct, òyìnbó mi ò dáa àbí ẹ manage it. You have to manage it. Wunmi, stop your reverse psychology on the minor. Stop bullying Liam. Stop bullying Liam. Liam does not have father. Liam is fatherless yet. Liam is Ẹ wá send the please send your request, send your request, and please come and help me to beg Wunmi to stop bullying her son. Wunmi, stop bullying. Wunmi, stop bullying your son. Stop using reverse psychology. You know that Liam does not have father. Liam is fatherless. Liam is a fatherless son. Please stop bullying Liam. Stop bullying Liam. Wunmi, stop bullying the minor on social media.
Wunmi, you are bullying the minor. You are subjecting your son to bully on social media. You know your son is fatherless. Your son does not have a father yet. Wunmi, Wunmi, can you imagine? Èmi ni Liam father. Is it true? It can never be true. It can never be true. Do you have money? Do you have money? Because a ti gbọ́ pé ẹni tó lówó ló ní ọmọ yẹn. Do you have money? Ẹ̀hẹ̀. Money. Wunmi, stop bullying the minor. Wunmi, stop bullying minor on social media. Stop bullying minor on social media. Stop your psychology.
Àǹtí Tẹ́ni, ẹ kálẹ́ mà.
Stop your reverse psychology. Wunmi, stop it.
Àǹtí Tẹ́ni, ẹ kálẹ́ mà. Àǹtí Mọ́kẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ah, èmi tẹ fẹ́ wọ́n ní àwọn tí wọ́n mi. Ẹ jọ, torí Ọlọ́run, ayé yóò ní bàjẹ́ ọ̀, ẹ ní sunkún ọmọ o. Ẹ jọ, ẹ má máa pè mí ní bàbá baby o. Ẹ jọ, torí Ọlọ́run, èmi kọ́ ni bàbá baby o. Ṣé èmi àti Liam ṣáájọra rí ni? Àbí ìyá Lamidi, ìyá Lamidi, ó fẹ́ sọ pé òmò èèyàn tó dún ẹ lóyún àbí? Ìyá Lamidi, wàá jẹ́ 40 reset o. Ìyá Lamidi, ìyá Lamidi, ó fẹ́ sọ pé òun ò mọ̀ wá, ó fẹ́ sọ pé ìyá ò mọ̀ èèyàn tó dún ẹ lóyún. Ìyá Lamidi, ṣọ́ ara ẹ̀, wàá gbàgbájú reset o. Ah, ó fẹ́ sọ pé òmò èèyàn tó dún ẹ lóyún ni. Ìyá Lamidi, ìyá Lamidi, wo ọ̀tọ̀ọ̀tọ̀ lógún, má jẹ́ kí Gucci kan petition sí mi pé kí wá wá sọ nǹkan tí mo London o. Jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi, mo ń manage life mi.
No, má dárúkọ, má dárúkọ, má dárúkọ orúkọ yẹn, má dá orúkọ yẹn, ó ti yẹ á dá orúkọ yẹn.
bíbá. Mummy, àní mo lára pé Gucci competition sí mi sẹ́ẹ̀.
Á dárúkọ yẹn, òun kọ́ ló ní, òun kọ́ ló, ó ti lóun kọ́ ló ń lọ mọ́. Àmẹ́ni tó ní, àmẹ́ni tó ní. We don't know the owner of Liam, but I know that bàbá tó bí Liam, the father of Liam, the father of Liam, ó máa sin òkú ọmọ, ó máa sin òkú ọmọ, yes. Ìyá tó, bàbá tó bí Liam, ó máa sin òkú ọmọ because bàbá tó bí Liam, òun ló gbé wa débi tá a dé yìí. Bàbá tó bí Liam tó gbé wa débi tá a dé, ó máa sin òkú first born ẹ̀, ó máa sin, ó máa sún dẹ̀ máa ṣàárẹ̀. Yes, we don't know the father yet, but I know that the father of Liam tó gbé wa débi tá a dé yìí, ó máa sin òkú ọmọ. The father of Liam will bury his children. Yes, he will bury his children. Òun gangan kò ní fi ìrọ̀rùn gbé ilé ayé lórúkọ Jésù. That is it, but we don't know the father yet.
Miss Coffee, ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ṣé wàá kọ́ àtàrọ̀?
Wùmí, ṣe fẹ́ sọ pé ọmọ ẹ tó fún ẹ lóyún ni?
Wùnmí. Veron, jẹ́ sọ̀rọ̀ jọ.
Ok.
Ó bá mi bí ni jọ. Wùnmí, ó mọ pé pè tó gbà láàárọ̀, mo fún ẹ ọ̀rá yọ fún ẹ torí tiẹ̀ gangan mi láti last year mi gòkè rí, mo gòkè nítorí tiẹ̀ torí mo mọ̀ọ́mọ̀ fẹ́ wọn ìpè fún ẹ lénìí ni. Ìwọ ló ta ọmọ ẹ síta, ìwọ ní the biggest enemy ọmọ ẹ fúnra ẹ. Wùnmí, ìwọ ni ọ̀tá ọmọ ẹ, ìwọ ló gbé ọmọ yẹn sí ayé lọ́wọ́ padà ẹ̀ grandfather àìtí ìmọ̀ grandfather máa sọ grandfather fún ẹ torí ẹni táwa mọ̀ yìí kò ṣe grandfather. Ìwọ ló máa wá grandfather fún, kò sọ ibi tí grandfather ẹ wà. Ìwọ lọ̀tá ọmọ, ìwọ ló ń gbọ́ gbogbo. Tẹ bá wo rí ẹ Mercy Found Me àti Tèmi, gbogbo wọn pátá láti òkèdè làwọn òpònú, àwọn àpọ̀dà, àwọn dìdìrín jatọ́, àwọn àǹtí ọ̀dẹ̀. Picture gbogbo ọmọ yẹn nìkan ni gbogbo wọn lò láti òkè délẹ̀.
She thinks she's doing something.
Ìwọ ló máa gbọ́mọ ẹ síta lẹ́nu wá ló kẹtàn. Ìwọ ló máa gbé fàájì, ìwọ gbé síta lẹ́nu wá fẹ́ ó fẹ́ yín jọ oríṣiríṣi.
She's very Self-centered.
Emotional blackmail ò ṣiṣẹ́ mọ́. Sis Coffee, tẹ bá rí lórí IG lẹ́nu, tẹ bá gbọ́ gbàgbòs fún Àwọn Nigerian ti wise.
Na come and see comment. See comment in the comment section. They finish her.
Wọ́n ti gbọ́. Stop blackmailing people. Má blackmail àwọn èèyàn mọ́. Stop your manipulative shit tó máa ń ṣe. Stop it.
Just take a look at all the
Stop it. Lọ ṣe DNA, kò ń ṣe kú, kò ń ṣe HIV.
Hey, she thought, oh, me, I have a pity for you. She thought if she do this one, people will run out.
Kíkẹ́ lọmọ, network yẹn ó Network is not stable.
Ìwọ náà ló bọ́ síta ló ní káwọn
Your network is not stable.
She think if she do this one, people will support her. Come and see comment section. See Instagram.
Mo dẹ̀ ń gbádùn, mo ń gbádùn Kíkẹ́ lọmọ, but your network is not stable.
Come and see Instagram.
I dey gbádùn you, but your network is not stable. That network is not stable.
The Instagram is not even favoring you again.
Bóyá kẹ bọ́lẹ̀ kẹ padà wá again. Adéṣọlá Tóyìn, good evening.
Instagram is not favoring you again.
Ṣé ń gbọ́ mi ṣá?
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Àkó àtàrọ̀.
Yes, mo ń gbádùn Kíkẹ́ lọmọ, but your network is not stable. Okay. Ẹ kálẹ́, máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí Wùmí, wàhálà kò ní onímọ̀ràn o. Tó bá ní onímọ̀ràn gidi, kò yẹ kó mọ post fọ́tò ọmọ yẹn. Wọ́n tó ń ṣe support ẹ̀ náà, wọn ò gbé jókòó lẹ́ẹ̀kan fún onímọ̀ràn rẹ̀. In fact, ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ó sú mi. Ṣé bá bí amọ̀ làwa náà ẹ kí ọmọ ní issue pẹ̀lú family ọkọ ẹ̀, kọ́mọ kí ogun kan tó ń ṣe yẹn káṣí asúnpọ̀ ọmọ yẹn tiẹ̀ jọmọ Mohbad gan, ó ń fi ègún sórí ọmọ yẹn ni. Kò ra àlùbáríkà fọmọ yẹn rárá. Àkódà kò kí ń ṣe abiyamọ o, kò dẹ̀ ní onímọ̀ràn, kò lọ onímọ̀ràn o, ìgboro tiẹ̀ kò jáde bíi pé kò ra àlùbáríkà lérí ọmọ ẹ̀, ó sì ń ba iye ọmọ yẹn jẹ́. Kódà wèrè ní kò yẹ kọ́ lọ́wọ́ fún wọn lọ́wọ́, kọ́ lọ́wọ́ ṣàforíjì fún mi. Wùmí ò kì í ṣe abiyamọ gidi o. Ọ̀dẹ̀ bọ̀ síta, ọmọ sunkún ìgbére ọ̀rẹ́dì láti kú gẹ́gẹ́ lè àmúgbáyé sóun gẹ́gẹ́ kí lè àmúgbáyé báyìí. Ó kàn ṣe rádaràda, ó ń sòsì, ó sì bí nǹkan tó ń ṣe ó make sense ni. Tani ọ̀làdí tí ò bímọ? Tani ọmọ bọ̀rọ̀ ọmọ ṣe rí? Kò yẹ kí píkì ọmọ yẹn wà níta rárá. Kí ni gbogbo òsì yẹ? Kò dẹ̀ rẹ́yìn bá sọ̀rọ̀, kò ríyàn pé gbogbo àwọn màmá Cynthia náà tí wọ́n jágbàlagbà, wọ́n á dẹ̀ pé wọ́n á bá sọ̀rọ̀ pé à mọ́ gbé fọ́tò ọmọ yẹn síta mọ́ o, kí ló ń ṣe? Ó ti borí ọmọ yẹn jẹ́ o, because wàláì ọmọ mi tó kéré gan, wọ́n sọ fún ọ pé tó bá fẹ́ mú ọkọ wálé, ń béèrè ọkọ ìyá rẹ̀, ń béèrè ọkọ rẹ̀, má ń lè mọ irú ọmọ tó fẹ́ mú wálé. Ó gẹ́gẹ́ fún ara rẹ̀ lọ́wọ́ ara rẹ̀, ó ti bá yọ ọmọ yẹn jẹ́. Ábà ẹ̀wọ̀n nǹkan tẹ́mi fẹ́ sọ fọ náà nù, ó lágbára o.
Thank you so much, Adeshola Toyin. Thank Energy Weeks. Thank you so much. Vengeance, ẹ kúrọ̀lẹ́, good evening. Vengeance, okay, bóyá Vengeance is right.
Evening,
Okay, good evening.
Ẹ kú ẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Àdẹ̀kú àsìkò yìí o. My regards to all the panelists too o. I pray that our efforts will not be in vain and we shall not partake in any sorrows whatsoever. Ṣe rí ọ̀rọ̀ Wùmí yẹn, ọ̀rọ̀ lady yẹn, ó ti kọjá àfẹnusọ. Lady yẹn, ó dàbí ẹbọra ni. It's as if she is not of this world. Ẹ mọ̀, téèyàn bá ti di èṣù gangan gan, wàá máa wonder, is this person even human being at all? You are the first person tó kọ́ gbé picture ọmọ yẹn jáde tó sọ pé ó jọ Mohbad, ó fẹsẹ̀ jọ Mohbad, ó forí jọ Mohbad, kò sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀, when somebody begins to run beyond her shadow is shadow.
Ẹ notice pé kò korun fọmọ mọ́ ni.
Ah ah, ó fẹ́ kó rí irun ẹ̀ náà jọ rí Mohbad náà ni. So ojoojúmọ́ ojoojúmọ́ ló
You did not miss anything o.
kọ́ mú kí irun ọmọ ẹ̀ fi lè jọ Mohbad.
Wunmi said
Wọ́n máa fi black and white, wọ́n máa fi ya fọ́tò ọmọ, wọ́n máa fi ṣe fídíò ọmọ.
Baba Mohbad is the greatest enemy to Mohbad to Liam.
Láyé tí ayé ti di colour, tó ti di gbogbo ẹ̀tàn yìí, black and white oní Wùmí àtàwọn goons ẹ̀ tí wọ́n ti ń lò láti máa fi ya fọ́tò ọmọ yẹn. Imagine, imagine, is that not funny? So they keep living in the past and they fi pa wọn máa deceive our gullible people. Only gullible followers who are tricked by their useless tactics and antics. I'm telling you the truth.
You are abusing that boy. You are abusing him every day. every day.
No, she don't know. She's happy.
You are denying the boy the right to education because you are afraid pé wọ́n lè lọ ṣe DNA fún lẹ́yìn ọmọ ò lọ school. You are denying him the right of association. Kò lè bá àwọn ọ̀rẹ́ ẹ̀ jókòó. Ẹ̀rù ń bá ẹ̀.
Ẹ jẹ́ ká gbà pé ọmọ sì kéré.
Ah, ọmọ ọdún 1 sì kéré.
Tí kò lè lọ sí. Kò lè lọ sí for now.
Ọmọ ọdún kan sì kéré o.
Nílùú òyìnbó ẹ nílùú òyìnbó lè má tí ì lọ.
Wọ́n ti lọ dé o.
Ṣe jẹ́ ká gbà pé ó sì kéré.
Ah.
Àǹtí Bọ́láńlé Moráyọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sọ ṣe ti gbọ́. Ẹ má jà interject, ṣe gbọ́, ẹ ṣe gan.
Okay, ma. Okay, ma.
So she understand. So Wunmi is doing everything she can, eh, láti make sure pé the truth does not come out.
DNA na DNA na DNA is
And I keep telling people, Wunmi does not care sacrificing that boy o.
No, you don't care.
Wunmi does not care an inch for that boy. Wunmi can even buy that boy if she knows that the truth lies in that boy. So Wunmi can do anything. She can use anybody as a sacrificial lamb, including the son she keeps shouting about. That's why when I look at Iya Mohbad àti Idahosa àtàwọn yẹn, those ones, they are just collateral damages. With a snap of a finger, Wunmi will make away with them. We throw them in the garbage. Do you understand? That's the kind of person Wunmi is. She's a devil incarnate. She's a devil incarnate.
Big one.
She keeps abusing that boy. Oh, abuse ọmọ yẹn all the time.
If it's Europe, they should have taken that child from her.
Just abuse ọmọ yẹn. So when you say pé grandfather ni enemy, I just laugh in Chinese. Wunmi is the greatest enemy of that boy. In all ramifications.
Yes, big
All ramifications. Olórí ọ̀tá ni tó máa ń pọ̀ ọ̀tá ilé. Tọmọ yẹn bá dàgbà, tọ́lọ́ yẹ kó dàgbà o. Tó bá dàgbà, tó bá tó dàgbà pé ọ̀tá ilé ẹ̀ kọ́lọ̀ kó lù pa, ó mọ̀ pé ìyá òun Wùmí ló ń bá wí.
She will explain tire.
Nítorí ọ̀tá ilé gidi ni Wùmí jẹ́ fọmọ yẹn.
Truth is already out there. If you go to Instagram, they are they are laughing at her.
Wùmí ò fẹ́ kọ́mọ yẹn ṣàṣeyọrí láyé, ó ní pé kò lè make it.
Go and do DNA.
Wùmí ti forí bú ẹ̀, ó ti fi bá ọmọ yẹn, ó ti kórìí bú ọmọ yẹn pátá, ó ti gba ìgúnlé lórí.
That's what everybody's telling
So how can the boy make it? Ẹni tó rí ẹ̀ ń gbàdúrà gan ní Nàìjíríà gan kó tó make it gan àfọlọ́ọ̀bì ànábì. Débi pé ẹni tí orí tí Wùmí ti fi gba ìpè. Imagine. So the future of that guy is in God's hand o, because Wùmí has shattered the future. Wùmí has shattered the future of that boy. Wùmí knows quite well that boy does not belong to Mohbad. And that's why he keep coming up with so many antics. Ẹ̀yin bàbá ni ò wá ṣe DNA o, ó ní kó wá ṣe DNA o. Bàbá ni ò wá ṣe DNA o, mo ní kó wá ṣe DNA o. Wọ́n tún ní pé kó wá ṣe DNA báyìí, wọ́n tún ní kó lọ gba court order. Wọ́n tún dé court wá tún contest here. Is that not funny? Is that not funny? And àwọn olórí burúkú tó ń tẹ̀lé náà, they keep jeering her up. They keep jeering her up because it's the same blood of bastard ló flow nínú blood wọn. Àwọn olórí burúkú apọkọjáyé set of people. Most of them náà wọ́n gbé ọmọ àlè fọmọ ọkọ, gbé ọmọ àbúrò fọmọ ẹ̀gbọ́n. Tó bá ṣe DNA fáwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà, all the six children will fail the DNA test. So why will you say they will not support Wunmi? They lack integrity. They lack moral standard not to support Wunmi. Consciously, they are conscienceless. Wọn lẹ́rìí ọkàn rárá. Those are the people that are promoting Wunmi now. Do you understand? So we all know where they stand. We all know where Wunmi stand. The plan of Wunmi ní pé láti fi ọmọ àlè yẹn, láti fi kó gbogbo effort, gbogbo nǹkan tí Mohbad tó jìyà fún, láti fi kó nǹkan tó plan nìyẹn, kó fọmọ àlè gba ogún ẹni. Sorry for my baby. Ẹ pààyàn tán, ẹ tún fẹ́ gba ogún ẹ̀ pẹ̀lú ọmọ àlè. Kí ló dé? Why tẹ̀ ṣe bẹ̀rù Ọlọ́run? Wunmi will go down no matter how long it takes. Wunmi will go down because we are not giving up. DNA is a must. DNA is incontrovertible. It's not debatable. DNA is not a death sentence. DNA is not a dying dose. It's not an injection of death.
Tire o.
They are not sending her to, they're sending the boy to his early grave by doing DNA for him. So what is Wunmi afraid of?
I no understand though.
But she knows who DNA is just like an open door to so many secrets.
Reggie running for DNA.
Ó gbé DNA yẹn ó máa ṣídìí síta. Olóde ń sá láti ibìkan síbìkan tó fi lọ ń sọ rubbish káàkiri pé ẹ court order, conditions.
What a lie.
Conditions for who? From where to where? Common sense is not common.
Tire.
And those people that are supporting her, they lack that common sense. That's just it. They lack common sense.
Those ones are the wicked ones.
They lack common sense. Wọn lè bá sọ̀rọ̀. Because you keep paying them with the blood money. Ṣe DNA ó dẹ̀ di wàhálà.
Ah, may God have mercy o. But Wùmí máa jẹ ìyá ẹ̀ anyway, ó máa jẹ ìyá ẹ̀.
Àmín Jésù.
Ìyá ẹ̀ gan máa jẹ́ ń bẹ̀. Eléyìí tó fi wé tó fún everybody rí yìí, ìyá Wùmí máa jẹ́ ń bẹ̀.
Àmín Jésù.
Ẹ̀gbọ́n Wùmí máa jẹ́ ń bẹ̀.
Àmín Jésù.
Ọmọ Wùmí máa jẹ́ ń bẹ̀.
Àmín Jésù.
Ọmọ ọmọ ẹ̀gẹ́ tó máa jẹ́ ń bẹ̀.
Àmín Jésù.
Wùmí can never escape.
Àmín Jésù.
Wùmí has traumatized everybody. Yeah, she has traumatized people. People, àwọn tí wọ́n mọ Mohbad gan, they keep fasting, they keep praying for the crime that Wunmi committed. And you put people in troubles. Ó fi ó jẹ́ kọ́kàn kó balẹ̀, ó pààyàn tán, ó tún dá ogbè yẹn sínú ìrònú. You cannot even live up to your word. Ṣé wọ́n lè pààyàn, lè jó, ẹ lè jẹ́ ni? Why you tó fi pátó fi lè sọ pé òun ló pa? Simple as ABC, and let all of us go and rest. You now keep coming up with different narrative. They keep quoting different laws. Somebody does not have the right to ask for the DNA. Somebody doesn't have the right to the DNA. So who has the right to ask for the DNA? Ẹni tẹ́ ti pa bàbá ẹ̀, ẹ pa èèyàn nítorí ọmọ àlè, ẹ tún gbé kò sẹ́bọ̀ tó máa bè lọ́yìn pé DNA. Why are people thinking like this? And for those that are talking about money, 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 accountability, accountability.
Wọn lọ́pọlọ ni.
Báwọn náà ṣe máa ṣòfò ọmọ nìyẹn o. After tó bá ti ṣòfò ọmọ, wọ́n máa fọ àwọn ọmọ yẹn mẹ́kọ̀ọ́. And let's see who is going to be asking them for their accountability. They are after the money. They are not after justice for Mohbad. They are talking as if they have credibility, and they don't have it. They wish they were in the center of that money. They want to be controlling it. That's their greatest problem.
You understand?
They just want to control what comes in and what comes out, so that they can be leeching that Baba off the whatever, whatever GoFundMe. And since they don't have a hold to Baba, they are annoyed, they are pained. They will do everything.
That's the greatest truth.
And they will do everything to cut justice.
That's the greatest truth.
Woe shall betide them if they continue in that realm. All of them, gbogbo àwọn tó wà involved yẹn, woe shall betide them. If you think Baba is not doing right, their legal team is not doing right.
Àmín Jésù.
Wait now, tọmọ tí wọn náà bá ti kú, they should get better, they should behave better than Baba.
You understand?
They should get legal team that is more responsible than eléyìí tí Baba ní. If you are not in certain shoe, why are you criticizing it? They say he who wear the shoe ló mọ ibi tí bàtà ti ń tàyàn lẹ́sẹ̀. Ẹ tó wọ bàtà ló mọ ibi tó ti ń ta lẹ́sẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
You are not outside, you are outside and you are criticizing the person that is inside. It's just like a football game. Spectators are always better than the players. But tó wá gbé spectators sórí field báyìí, ó máa lana ni. So that's what is happening. So when I look at the likes of this Papi, whatever, whatever, Adeni, whatever, whatever, I just laugh. You people should lose your son, or you can buy one of your sons or children first, and take Owó ṣe rí lára.
Àbí?
Then we'll start GoFundMe for you too. Then you know how it is. It's a simple thing. It will not take you 2 minutes before you buy one of your children. Then people can start GoFundMe for the kid children so that you can get money. If money is your priority in life, money answers everything. Àwọn olórí burúkú dédé. Woe shall betide them? They shall not escape justice. As Wunmi is getting justice from God, àwọn náà wọ́n máa share the justice Wunmi yẹn ni. Vengeance of the Lord is upon them. Thank you very much.
Thank you. Thank you so much, Vengeance. Thank you for your contribution. Mr. Yomi Benson, good evening. Mr. Yomi Benson, are you there? Okay. Mr. Yomi is not there. Sugar Blaze.
I'm here. Oh.
Okay, let's be short, short.
Wunmi say Liam, at Liam's age, he don't get enemy. What a disgrace. Hey, what a disgrace in the name of Mama. Wunmi, are you really sure you are the mother of that little boy, Liam? I'm not sure. Because you keep, as in, frustrating the life of that boy every day, thinking you are using insultive words on people fighting for Mohbad. You are bullying your own son with your own mouth. Can you imagine? At the age of this boy now, one pikin wey never reach 2 years don get enemy. Ah, and this boy now will grow to see, he must grow to see that post. He go grow to see all wetin Wunmi don do. He go say, "God, how I take mistakenly branch this woman side as a mother?" The boy go cry say, "God, why you give me this kind mama like this? What kind of a mother is this?"
Are you playing song? Are you playing music there? Because of my Facebook.
I'm not playing song o. It's outside. Don't worry, somebody else should talk. They are disturbing my message.
Okay.
Yétúndé Adam, Yétúndé, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ káàsán ń bí o.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, adẹ̀kú àná, akú àná, akú
Ó gbà àná yẹn lágbára.
Dóò mi ìfẹ́ ká sọ̀rọ̀ ti tànà bọ̀ tí tèmi ní kí mo kàn kí yín pé ẹ kú àná ni. Mo fẹ́ kí àwọn ti tànà yẹn kán mọ̀ wípé nobody can disturb us. No, we will not be distracted.
Sister Comfy, mo ti ṣe kinní yẹn fún, mo ti ṣe kinní yẹn fún màmá yín. Mo ti ṣe kinní yẹn fún. Ó yẹ kó ti yé yín. Mo ṣe kinní yẹn fún. Ẹ wò ó, ó gbé yín sórí péèjì lórí Instagram. Mo ṣe kinní yẹn fún gbogbo péèjì ẹ̀ pátápátá.
Ẹ̀ẹ́n, ó gbé mi síbẹ̀.
Ó gbé yín síbẹ̀, ó lọ gbé pítọ̀ yín àtẹlẹ́gùsì, gbé yín tí ó ní kẹ́lẹ́gùsì fi Interpol kó fi arrest yín. Mo rí lórí Instagram, mo ṣe kinní yẹn fún gbogbo péèjì ẹ̀ pátá. Mo ti ṣe kinní yẹn fún.
Nǹkan àlá tí ò lè ṣe ẹ sọ fún pé ẹ sọ fún
Mo report gbogbo péèjì ẹ̀, gbogbo péèjì ẹ̀ ni mo report pátá.
Ẹ sọ fún pé àlá tí ò lè ṣẹ ni.
Mo report ẹ̀ láyé ẹ̀, kò ní bá mi dánwò ẹ̀. Mo dẹ̀ ti ta, mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá tún rí picture mi, tó bá tún lọ gbé picture mi sẹ́ni page ẹ̀, mo máa report ẹ̀ ni. Màá sọ fún pa inú Amẹ́ríkà lèmi wà, citizen Amẹ́ríkà dẹ̀ ni mí. Mi kì í ṣe aláṣàìlíọ̀mù. Mi ò dẹ̀, mi ò kọ̀ dẹ̀, mi ì ṣe visiting Amẹ́ríkà, I'm a citizen. Mo ti report gbogbo page ẹ̀ lánàá. So ẹ jẹ́ ká ẹ jẹ́
Ìyẹn ò ní meaning sèmi, ìyẹn ò tẹ̀ ní meaning sí àìmọye fídíò, kò ní meaning jàre. Ẹ sọ fún pé Elégùṣì lulẹ̀ lọ́dọ̀ mi bíbà yìí ni. Ẹ sọ fún Ẹ sọ fún wọn pé ó ti lulẹ̀, ẹ sọ pé ó lulẹ̀ ń bí ni.
Ẹ wò ó. Kò gbádùn, kò gbádùn.
So ẹ jẹ́ máa bá ti Wùmí lọ jàre, Wùmí tó ní
Kò mọ ní kò mọ ní Ẹ jẹ́ abá tèmi, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀ torí ọ̀rẹ́ ò méjì ọ̀rẹ́ ò ní
Liam's greatest enemy is grandfather.
Bẹ́ẹ̀ ni, yíyà ẹ nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú o, ẹ̀yin panelist, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá wà o. The commenters, my salute to now. Tó gbogbo àwọn tí wọ́n ń watch tí wọ́n ò lè comment tán kàn ń wọ̀ wá, I salute to now. Ẹ ṣe rí ọ̀rọ̀ ọ̀hún mi nígbà tí mo rí write up ẹ̀yẹn tó kọ, mo ní à ó ga o, Wùnmí yìí ó mà tiẹ̀ ń dára gan. Ìwọ sọ pé Baba Mohbad is the greatest enemy fún ọmọ Tẹ́lígóní, ọmọ tó bí. Who told you that Baba Mohbad is a Liam grandfather? Baba Mohbad is not Liam grandfather. That child is a Teligoni child, like Dr. Kemi, in Dr. Kemi's voice. Mohbad, that child does not belong to Mohbad. They ask you, go and do DNA. Why are you running for DNA? You don't want to do DNA. Is DNA test a death sentence? Ṣé death sentence ní DNA test ní mi? Ọmọ àlè játijàti, olórí ọmọ òfò, àṣànà, aṣẹ́wó, transformer Lẹ́kí. Wọ́n ní o lọ ṣe DNA, kó lọ ṣe DNA test. Òun parọ́ kiri, òun sọ pé ọmọ Mohbad. Wàá gbé fọ́tò ọmọ yẹn, á gbé fọ́tò ọmọ yẹn, á gbé sẹ́gbẹ̀ẹ́ Mohbad. Ọmọ yẹn, kò sí bó ṣe gbé fọ́tò ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Mohbad tó, kò jọ Mohbad, kò jọ rárá, kò tiẹ̀ jọ anybody nínú Alọ́ba family, kò jọ rárá. Ó kọ mójú ọmọ yẹn, òun fọ ọmọ yẹn, òun fojú ẹ̀ ráre, òun jẹ́ kó ọmọ yẹn máa róríṣiríṣi. Ṣé tọmọ yẹn bá dàgbà ń sìn, tọmọ yẹn rí gbogbo nǹkan tó ń fojú òun rí nígbà tó ń wà ní kékeré, ṣé kò ní ṣe pé á lọ wá fọ̀ṣẹ fún ẹ, á fi ṣépè fún ẹ? Wùnmí, even á yọ àdá sí ẹ, á bẹ́ orí ẹ dànù, torí nǹkan tó ń fọmọ yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, nǹkan burúkú ni. Tó bá mọ̀, àwọn olórí burúkú tó ń support ẹ àti ìyá òfò, ìyá òṣì, ìyá àdánù tó lẹ́bí tó lára, tí wọ́n pè ẹ́, wọ́n pè ẹ́ sí kọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ sọ èyí tó jó òótọ́ ọ̀rọ̀ wípé nǹkan tó ń ṣe yìí, à fún ara ẹ ló ń ṣe lẹ́nu, ṣùgbọ́n ọjọ́ ọ̀la ó léwu gidigidi gan. Nǹkan tó léwu ni. Wọn ò bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, wọ́n ń tẹ̀lé ẹ lẹ́yìn gọ̀ṣọ̀gọ̀ṣọ̀gọ̀ṣọ̀gọ̀ṣọ̀, wọ́n ń pọ̀n ẹ́ lẹ́yìn, wọ́n sọ fún ẹ pé kó lọ máa go ahead, kó lọ máa ṣe whatever tó bá máa ṣe, láì mọ̀ pé òun bá future ọmọ yẹn, òun bàjẹ́ ni. Wùnmí, olórí burúkú ọmọ ni ẹ o. Bàbá Mohbad, wọ́n ní kó lọ ṣe DNA test. Ìgbà yẹn lòun máa tó mọ̀ bóyá ọmọ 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 òun ni àbí kò ń ṣe ọmọ ọmọ òun.
For the past 10 months now ló ti ń sá tó fẹ́ lọ ṣe DNA test. Wọ́n dẹ̀ ló ti lọ ṣe secret DNA test káàkiri. Dr. Kemi ó confirm ẹ̀, ó confirm ẹ̀. Bukky Jesse náà ó confirm ẹ̀. Gbogbo result tó lọ ń ṣe ní secret, gbogbo ẹ̀ náà sọ pé negative, negative, negative ní gbogbo ẹ̀. Kò sí positive nínú gbogbo DNA test tó lọ ń ṣe in secret. Why tó wá bọ́ta, tó wá lọ ń kọ́ pé baba Mohbad is the greatest enemy to your bastard child? Torí wọn ló ń jẹ́ káwọn èèyàn máa bú ọmọ yẹn. Ìwọ ló ń jẹ́ kọ́mọ yẹn máa gba orúkọ oríṣiríṣi. Àtúgbọ́ orúkọ mi ti Dr. Kemi tún pọ̀ ọmọ yẹn sìn Teligoni child. Ẹ́ Wùnmí, ó dẹ̀ lajú ẹ̀ sílẹ̀. Irú ìyá òfòwò ni tiẹ̀? Irú ìyá ìyàwó ni tiẹ̀? Apààyàn wo ọmọ yẹn, òun ló máa ó máa pẹ́ dànù sórí bó ṣe pa Mohbad, tó gún Mohbad pa lọ́rùn, bẹ́ẹ̀ náà lọmọ Liam yẹn náà ṣe máa gún ẹ pa sínú ilé. Nígbà tọmọ yẹn bá máa gún ẹ pa sínú ilé, kò ní sí anybody máa wà ní sàkání ẹ̀ tó máa lè rescue ẹ̀. Ó máa gún ẹ pa sínú ilé ní òní rẹ́ni gbé ẹ. Á gún ẹ pa sínú ilé bá á dẹ̀ tilẹ̀kùn mọ́ ẹ, òkú á dẹ̀ jẹrà mọ́ bẹ́ẹ̀, torí iṣẹ́ ọwọ́, iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ̀. Wàá jèrè ẹ̀ lára ọmọ yẹn. Ó máa jèrè iṣẹ́ ibi tó ṣe, nǹkan tó ṣe fún Mohbad, ọmọ yẹn ló máa sàn sàn ẹ̀ fún ẹ. Tó o bá lọ ṣe the right thing nísìn, ìṣe kò bọ́ta kò jẹ́wọ́ pé à ìwọ àti Mohbad bóyá ẹja ni o, mistakenly gún ni o. Ò bọ́ta kò sọ yẹn. Òun bọ́ta, òun sọ pé ọmọ Mohbad lọ́mọ, ọmọ tó jẹ́ pé Mohbad gan nígbà yìí ẹ̀gbọ́n ó deny ọmọ yẹn. Ó ní ọmọ yẹn ò kì í ṣọmọ òun, kó wá lọ ṣe DNA test. Ó dẹ̀ pa ọmọ yẹn tán tìtorí ọmọ yẹn. Ó tún wá ń bọ́ta, ó tún wá ń sọ pé mo ó ṣà ń claim pé Mohbad ló lọ. Ó ṣà ń gba gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà láyé lòún gbà bọ́mọ yẹn ṣe máa jọ Mohbad. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe, ọmọ yẹn ò lè jọ Mohbad torí kò sẹ́jẹ̀ Mohbad lára ọmọ yẹn. Ó ò lè lọ fa ẹ̀jẹ̀ Mohbad níbi tí Mohbad tó ń la tó lé gbé sí. Ó ò lè lọ fa ẹ̀jẹ̀ Mohbad nínú morgue, kó wá ṣe kí ni, kó wá transfer ẹ̀jẹ̀ Mohbad yẹn, kó wá transfer sára ọmọ yẹn. Kò possible. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún ẹni, olórí burúkú ọmọ ẹ, olórí burúkú Wùnmí, wàá ṣe. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún ẹ. Gbogbo ọ̀nà ló ń gbà, gbogbo ọ̀nà ló ń wá bọ́mọ yẹn ṣe máa jọ Mohbad, bọ́mọ yẹn ṣàṣe máa jọ Mohbad. Kò dẹ̀ jọ́, kò lè jọ Mohbad. Ọmọ ẹni tó lọ́mọ, gbé ọmọ lọ fọ́lọ́mọ, yé fojú ọmọ yẹn gbolẹ̀, yé fojú ọmọ yẹn ráre, tó lóun àdúgbò ọmọ yẹn ni. Gbọ́mọ lọ fọ́lọ́mọ. Wùnmí Cynthia Adébánjọ, gbé ọmọ lọ fọ́mọ ọlọ́mọ, gbé Lámìdí lọ fún bàbá ẹ̀, gbé Liam lọ fún bàbá ẹ̀, gbé Teligoni child. Even she dey use filter, the boy no even resemble Mohbad yet. She dey use filter, but the boy no resemble Mohbad. That's why I say him dey do every means at all cost for that boy to resemble Mohbad, which is not possible. It's not possible. Wunmi, olóbùkún, ọmọ òfò, ọmọ ìyá, ọmọ àdánù, gbé ọmọ lọ fọlọ́mọ. Ó fẹ́ wá fọmọ yẹn kó ogun Mohbad lọ, àṣírí ẹ̀ tú. Ó lè gbá sí nínú ogun Mohbad.
Mummy Yétì. Mummy Yétì, kí lẹ pé ó kọ ọmọ Lámídì àbí Lámídì?
Lámídì, Lámídì.
Ààrẹ ohun tó kó yé nìyẹn, Lámídì.
Gbé Lámídì lọ fún bàbá ẹ̀, ò lè wá fi Lámídì kó ogun Mohbad lọ, torí o fẹ́ fi Lámídì gba royalty, o fẹ́ fi kó gbogbo ogun Mohbad. Ọlọ́run wá mú ẹ, àṣírí ẹ tú. Ó ò lè rí ṣíṣì gbà ní ogun Mohbad, ó ò lè rí gba. Ojú ẹ ló fi rí, ètè ẹ kò ní bà á, eyín ẹ kò ní kàn án, ọwọ́ ẹ kò ní kàn án. Ọwọ́ tó fi gún ọmọ Mohbad, ọmọ ìlérí Olúwa, ọmọ Joseph Alọba pa, tó fi gún pa, ó ò ní fi ọwọ́ yẹn báyìí fọwọ́, ó ò ní fọwọ́ yẹn kún ogun Mohbad báyìí láṣẹ Èdùmàrè, toró lórí burúkú ọmọ, ọmọ òṣì ní, apààyàn ní ẹ, apààyàn ní ẹ. Gbọ́ ọmọ lọ fọlọ́mọ ọ̀hún mi, gbọ́ ọmọ lọ fọlọ́mọ. Èyí tó fojú ọmọ yẹn gbolẹ̀, tó fojú ọmọ yẹn ráre, ó tó gẹ́, ó tó gẹ́. Gbọ́mọ lọ fọlọ́mọ. Ọlọ́mọ náà dẹ́ ìjókòó ń wẹ̀, oúnjẹ kò máa fọmọ ẹ̀ ráre, oúnjẹ kò máa fọmọ ẹ̀ ṣe rádaràda lórí social media. Ọmọ náà dẹ̀ ìjókòó, dẹ̀ fold hands, ó dẹ̀ ń wò ẹ̀ báyìí. Ojú òdẹ̀ tí ọlọ́mọ yẹn pé à èmi màá ní mo dẹ̀ lọ́mọ ẹ, wo nǹkan tó ń fojú ọmọ mi kàn lójú social media. Social media tó yẹ pé gbére for life ni ló máa wà ń bẹ̀, kò sí tó máa parẹ́ lórí social media.
Ìtàn wo ẹni tó lọ́mọ yẹn náà fẹ́ máa pa fún ọmọ yẹn tó bá dọjọ́ ọ̀la? Ìtàn wo ló fẹ́ pa fún ọmọ yẹn tó bá dọjọ́ ọ̀la? Àtẹni tó lọ́mọ yẹn àti Wùnmí tó jọ ní ọmọ yẹn, tó jọ bí ọmọ, ọmọ yẹn máa jọ gbé wọn ṣépè last last ní táwọn ọ̀hún bá jọ ṣọ́ra. Ọmọ yẹn máa jọ pa òun àti Wùnmí ní ọmọ yẹn tó lọkùnrin tó lọ ọmọ ọwọ́ Wùnmí yẹn. Tẹ́ni tó ọkùnrin yẹn ò bá ṣọ́ra, ọmọ yẹn gan ló máa ṣekú pa ọmọ yẹn, ó máa ṣekú pa bàbá tó ní ọmọ Lámídì yẹn last last, tí kò bá lọ gba ọmọ yẹn lọ́wọ́ Wùnmí. Bàbá Lámídì, lọ gba ọmọ yẹn lọ́wọ́ Wùnmí. Èyí tó fojú ọmọ yẹn ráàyè lórí social media tó lọ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Má jẹ́ kí Wùnmí bẹ́ẹ̀ bá yí ọmọ yẹn jẹ́, nítorí tí kò bá ṣọ́ra, bọ́ọ̀ Wùnmí, bọ́mọ yẹn ṣe wà lọ́wọ́ Wùnmí, tọ́mọ yẹn bá gbó sọ́wọ́ Wùnmí, Ọlọ́run má yẹ kó jẹ́ pa adigunjalè lọ́tà ọmọ yẹn máa yà ọ́ lọ́jọ́ iwájú o. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé aya assassin, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé aya assassin lọ́mọ yẹn máa yà, lọ́tà ọmọ yẹn máa yà, kí má sọ pé ọmọ yẹn lọ́tà ọmọ yẹn máa yà lọ́jọ́ iwájú o. Ẹ tètè yá lọ gbọ́ ọmọ yín o, torí iṣẹ́ tó ọmọ yẹn bá bá, tó bá gbọ́njú bá lọ́wọ́ Wùnmí, òun lọmọ yẹn náà máa grow pẹ̀lú o, òun lọmọ yẹn náà máa ṣe lọ́jọ́ ọ̀la o. Ẹ má bàa fi future ọmọ ọlọ́mọ jẹ́ o, tó lọ́mọ yẹn wá jáyé tiẹ̀ ni. Kò rán Wùnmí níṣẹ́ ibi tó ń ṣe kiri, kò rán Wùnmí pé kó lọ pẹni ẹlẹ́ni, bó tilẹ̀ jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ, ló ní ọmọ yẹn, but ọmọ yẹn ò rán Wùnmí pé kó lọ pa Mohbad o. Ọmọ yẹn ò rán o. Wùnmí ló lọ jíṣẹ́ orí burúkú, ló jíṣẹ́ ìyà tó jẹ́ pé iṣẹ́ ibi ló ń ṣe kiri, ayé assassination, ayé assassin ni Wùnmí. Bàbá Lámídì, lọ gba ọmọ ẹ lọ́wọ́ Wùnmí kó tó kí Wùnmí tó kọ́ ọmọ ẹ níṣẹ́ kíṣẹ́ o. Lọ gba ọmọ ẹ lọ́wọ́ ẹ. Mo dúró ná.
Ẹ ṣé mà.
Mommy Comfy, I say children dey resume school.
Thank you, ma.
E reach Liam turn, they go register am for coroner inquest.
No mind, no mind that girl.
Can you imagine?
Nonsense.
Eh? After I go say im pikin no fit go school.
No mind now. Bọ́láńlé Morayo. Bọ́láńlé, are you there? Yomi Benson.
Yes, I'm here.
Okay.
Good evening, family.
Good evening. Good evening.
A kú ètò. Sister kan fún ẹkú iṣẹ́ takuntakun.
Yes,
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ kú àdúró sí Bàbá Lọ́ba. Thank you for being there always. And the whole audience too, I say thank you for everyone that is looking for this justice. And justice we must get. Ọ̀rọ̀ Wunmi is just like ejò àgékù tó ń ja pátápátá pátápátá pátápátá. Ó ti dé wá sí mi because no way for her, kò sọ́nà fún mọ́. Gbogbo ẹ̀ ó ti kò mọ, wọn ò mọ ibi tó fẹ́, kò mọ ibi tó fẹ́ gbà mọ́ ni. Ọlọ́run ti mú, because gbogbo ibi tí inú mi tiẹ̀ ti dùn jù ní last coroner tó lọ, tí adájọ́ sọ wípé bàbá ọmọ ló nu ọmọ. In fact, I was the happiest, èmi ni happiest person on the earth lọ́jọ́ yẹn. Ní ọjọ́ yẹn, inú mi dùn tó jẹ́ pé wípé no, the shame, even ìyá Mohbad fúnra rẹ̀, you can see the shame, wọ́n rí shame. So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ọ̀rọ̀ Wùnmí is just little time ló kù fún tó fi lọ, ló máa lọ sí Kirikiri yẹn. It's just little time, little time. Àsìkò ẹ ti súnmọ́. Èmi tún kúrò ń bẹ̀, èmi ti kúrò ń bẹ̀. Ó kàn kù little time, little minute for her to go to that jail.
No, Wunmi is inside Kirikiri already. Can she go outside? She's already in prison. You don't know.
Yes, I know.
House arrest.
I know, but the physical one, I'm talking about the physical one. I know that one is surely she has been arrested. Ọlọ́run ti mú, Ọlọ́run ti ready, Ọlọ́run ti mú already. Ó ti wà rẹ̀. Wọ́n sọ pé ọ̀rọ̀ school, ẹ jẹ́ ká wò ó pé bí a kà wò ó pé ọmọ yẹn sì kéré mọ̀ pé parents mi máa sọ pé ó dìgbà tọmọ òun bá pé 4 years, òun ò lè máa waste owó. Ẹ jẹ́ ká sì wò ó bí a tó bá máa fi pé 5 years já, bí a sì fi sínú ilé níbi tọ́lọ́run ti mú ni àmọ́ pé ó ti wà arrested tẹ́lẹ̀, because ẹ lè jáde, ẹ lè ṣu, kò lè tọ̀, kò lè ṣú, kò lè rìn bó freely. Ṣe mọ̀ pé yẹn gan bondage ayérayé ló wà. Ó ti wà ní bondage ayérayé. But the physical one, Kirikiri tó máa lọ yẹ wọ́n gbà just little little time ni, little time, and God will vindicate Baba Mohbad, and the Lord will continue to be with that Baba. That Baba will not die untimely death. Ojú wọn ò dẹ̀ ní ráre mọ́, and God will continue to strengthen that man.
And all gbogbo àwa tá a dúró fún justice, àwa abiyamọ gidi ni o, àwọn èèyàn gidi ni o, mo sọ àwọn anti justice o. God will continue to uphold us. That is my own ọ̀rọ̀. Kò jù báyẹn lọ́kàn. Ẹ ṣé gan.
Thank you so much. Thank you for that beautiful submission. Yétí, ẹ kúrọ̀lẹ́.
Hey, ẹ kúrọ̀lẹ́ o. Good morning, good afternoon, good evening, everyone. I just want to chip in a little bit. I'm not going to be long. Wumi is she's flexing. Don't mind her about that update. It's Lamba that Baba Mohbad and God Protection did on Sunday really hit her. And Baba should not mention name. Ó máa bá mi fún ní òkò àwọn òkò ọ̀rọ̀ kan fáwọn family náà. Ṣé ti rí bó ṣe dùn gbà tí bàbá mú ọ̀rọ̀ lé family ẹ̀? Nǹkan tá à ń sọ látijọ́ yìí nìyí. Tó bá mú ọ̀rọ̀ lé family ẹ̀ àtòun pọ̀ mọ́, ó máa máa dùn ún. Ṣé rí update tó gbé sílẹ̀ yẹn? Ó ń wá distraction ni and nobody is going there. If you like, write A4, 20 A4 on internet. We don't care. We don't care. Baba doesn't love Liam. He love Liam. We don't care. The only thing is that we want to know who is this. I don't even want to know. All what I want to know is that is Mohbad is the father of Liam. That's all. All this write up you are doing is bullshit. It doesn't make sense. It doesn't make sense. Tó bá jẹ́ abiyamọ tó tọ́ ní ẹni, you don't need all this. You should even ashamed of yourself.
Big one.
You want to put someone's son on another family. Ó dẹ̀ fẹ́ fi kó gbogbo ogún wọn. Níbo ló ti ń ṣerú ẹ̀? Tí ìran yín bá ń ṣe, there's some family that doesn't do it. So gbogbo flex tó ń flex yẹn, ó kàn ń ṣe ọmọ ọmọ títì, ọmọ títì ló ń wà bó ṣe ń wà yẹn. So what narration are you giving the whole world? Wípé bàbá, now you already show the kind of person you are, that you don't have etiquette, you don't have respect, morals, kò sínú ìgbésí ayé rárá rárá. That's the only thing tẹ́mi fẹ́ sọ. Because ọmọ tó bá kọ́ ní tó dáa.
Please power tap, power tap.
Even I was on one platform.
Support us with star. Thank you.
One of Wunmi's supporter was there, and someone said, "Wunmi update." You know, they're trying to cover her. No, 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 she didn't. Until the one person said, Easter blog or what is it that is there? That is when they accept. They too, they are very, they are not happy for the update. So that means that some of our supporters are moving away from her. They are now seeing the light. Wọ́n ti ń rí light tí Mohbad ti sọ pé, do you remember there's a video? There's a video that, what's her name? Wunmi did all back, like traditional one. When Mohbad said, "Ah, we are going to see the light behind this lovely boy." You see, the light is coming out. And thank God we don't call that Oba. That is under Oba umbrella. She hide under. She's using that to tackle justice for Mohbad. But thank God we stopped. Now she doesn't know where to go. That's why she's doing all these stupid updates. So that's my submission. I'll leave you. You can bring me down, please. Thank you.
Thank you, my mommy Yeti. God bless you. Queen, good evening.
Good evening. Okay, good evening, everyone.
Welcome.
Here we are again. Yeah, I'm just trying to talk about this post Wunmi made stating that Baba Mohbad is the greatest, is the number one enemy, or is it the greatest enemy or number one? I don't know how she put it.
Oh, she said grandfather. Oh, now grandfather she mentioned. She not say Baba Mohbad.
I mean, did she say he's the greatest?
She said grandfather. So Liam has another grandfather.
Greatest, greatest.
No, I know. Before she said grandfather, she said something.
Greatest.
Queen, Queen,
So that
Greatest, greatest.
Wunmi said Baba Mohbad is the greatest enemy.
Yeah, that's what I'm saying. Did she say greatest or number one?
Greatest enemy.
That's what I, yeah. Because I didn't want to go back to Instagram to go and find it out. I know she used one word before she, one adjective to qualify before she mentioned Baba Mohbad. I know it's either number one or greatest, but you know, this is we all know that Wunmi is a manipulator.
Big one.
She's a manipulator, and anybody that manipulates is a liar. How do you manipulate? You make your own lies to look truthful before other people, manipulating them to believe that your lies, those your lies. So that's me. I always type it. I say Wunmi is a manipulator and a pathological liar. So for you to be a manipulator, you will be a liar because you want everybody to believe in that your lie, that you are lying. So she's been a manipulator, and this is not the first time she's bringing this kind of updates to accuse Baba Mohbad. This is not the first time she's done it. Remember the time when the result that came out, the result of the pathologist came up with results of, is it both toxicology and the autopsy? I don't know either or both, that she was saying is her grandfather who buried Mohbad hurriedly, quickly. That was why they couldn't get, they got an inconclusive result. That's why the result of, yeah, it was inconclusive. And you yourself, Wunmi, you know in your heart of hearts that you were the one that bait Baba Mohbad to bury Mohbad. You know what I'm talking about. You ensured that Mohbad was buried that night. Sorry, should be buried. Sorry, Mohbad is not being kept in the morgue that Tuesday so that he could bury the next day, so that you bait Baba Mohbad to bury him, to bury Mohbad. And you are now saying that because Baba Mohbad hurriedly buried Mohbad quickly, that was why the result of the pathologist is inconclusive. And you know within your heart that that is one of your manipulative tactics, that you know what you did. You ensure that Mohbad was not was buried at all costs. Me that I've always heard people lose husbands. The woman will be in the house. In fact, she won't even, you won't even see eyes to see. Your eyes, you know, you will be in between life and death. Your husband died, and you can follow them from station to the house. Everywhere you follow them to ensure, because Baba Mohbad narrated that you were with him on the day you announced, which is Tuesday, that Mohbad died, eh? And you are following him everywhere, ensuring that they don't get a documentation to deposit Mohbad's corpse in the morgue. You did that, and you went out there to post that is Baba Mohbad that is the cause of the inconclusive results of the pathologist. And you know within yourself what you did. And now you're now repeating it again. How are you repeating it? You are saying Baba Mohbad is number one enemy of, sorry, he's the greatest enemy of Liam. Wunmi, you are the greatest enemy of Why did I say this? I'm saying this because they have asked you to go do a DNA for how long?
This is 10th month, huh, in this case, and you have not deemed it fit to go and do DNA. Even as it is now, you are requesting for an order to get the DNA done. Getting to court, you started objecting that Baba Mohbad's lawyer should not be granted that. Then you objected, and you're the one requesting for an order so that I can do the DNA. You went there to object. So tell me, huh? I'm even, you know what gladdens my spirit this morning? I'm echoing back. I'm echoing. I'm echoing. I think somebody's mic is on. Okay. You know what? You know what? You know what makes me happy the most when I read it? I don't know if you checked on Gossip Mail and this lover. Actually, well, I was actually more on Gossip Mill. Did you see the response of people? I can say 85% of that comment, they were bashing you that you are Williams' number one enemy, greatest enemy, for refusing to do that DNA. They bashed and bashed and bashed. In fact, I became ashamed for you. I was so ashamed for you when I read all the comments. Ojú tì mí fún ẹ, Wùmí, ojú gbà mí tì fún ẹ. Ojú gbà mí tì fún ẹ. They were everybody on that. I say, let me say 90%. Go and look, especially on Gossip Me. Go and look at it. Go and look at that comment. Those comments rather. Everyone was asking you that go and do DNA.
Yes. That is the comment everywhere.
Stop castigating your father-in-law. Go and do DNA. Is that what they asked you?
You are the worst.
Ah, go and read it. They even went back as far back as saying you buy Mohbad. They went back as saying you want to use that baby to steal Mohbad's properties.
Yes.
So better stop bringing up this because you know why?
They are not buying it anymore.
Everyone's eyes is what opened now. Everyone. It was when this case started, a lot of people did not know what's going on because of your manipulative tactics, what you did, that you made your father-in-law look like he buried hurriedly. You didn't tell them the whole world what you did, which you made everybody bashing your father-in-law. But as it is now, it's you yourself that gave yourself away to people. That now there's nothing you say that no one wants to hear you. Why? Because you have refused to do that DNA. So you're the one that you gave yourself away. You're the one that manipulated the minds of people with your lies, and you are the same person because of this DNA you have refused to do. So you better don't bring up any of this because no, until you do that DNA, I won't lie to you. I don't know how you want to walk in the street of Lagos. I don't know how you want to walk because nobody's chasing you. The Bible says, "Ẹlẹ́ṣẹ̀ á máa sá láì lé, tí ò sẹ́ni tó ń lé." So you are the cause of all this. So I would advise you, please just stop bringing any updates because everyone now knows your gimmicks. Everyone, every 90% of Nigerians now know your gimmicks. That you are up to something by refusing to do that DNA. You are up to something by not refusing to do that DNA. So don't bother to come out to post anything because you're still going to keep, you off your comment section, so they couldn't comment. But you know what? Me, I still saw it somewhere else.
Why she dey fear? Olórí ibú.
I read people's comments. You off your comment section so that nobody can comment. No problem. But you know what? I was able to read comments of other bloggers who what? Who helped you carry.
Why she come off her comment now?
So me, I was even if you don't want to see a single comment. Me, I saw over Over 1,000 comments today o.
Wetin be thousand?
And those comments, none.
Plenty. I will dey pack all of them come outside.
Let me just say maybe 5% was in your favor. The remaining 85 is 95% was against you. And why are they against you? Because you have refused to do DNA. So everybody is wise now. That your manipulative tactics you've been using is up. It's all over. You know those who you get, guess who you can continue manipulating? Your gullible supporters in those platforms. You know them. Those are the people you can continue to manipulate and deceive them. But we, the concerned citizens, you cannot manipulate us anymore. So I will advise you, don't bother to come out. You come and post it. Once you do that DNA, once you don't do that DNA, don't even come out to post anything. Because like I'm telling you now, if nobody's telling you, I am telling you, a lot of people like that they are not in support of you today because you have refused to do DNA. They've labeled you all sorts of names. Eh? Telegonic, and again, you've let people give that little boy, eh, unprintable names, and you call yourself a mother. Ah. Anyway, so like I said, I'm only if your gullible supporters cannot tell you, me I will help, I will tell you the truth. Eh? At this juncture where we are in this case now, because of that DNA you are refused to do, meaningful Nigerians are not in support of you anymore. Because go and just go to go, you know what, go to Gistmill today. Go there. Go to Gistmill, you will see. Eh? Different, different names they've given to you. Go and look at it. The first Nigerian female that run away from DNA. The first Nigerian female that run a DNA, that run away from DNA. A virgin that's running for me with different titles they're giving you. You have dragged your name in the mud. You dragged your name, your family's name, your reputation, your integrity in the mud. And I believe that it's Mohbad spirit that is fighting for himself.
Na the comment section na dey
Please, please, what's the name of that blog? Gist Mill.
Gist Mill, oh. Hey, Mr.
Gossip Me.
Kosi, I will forward it to you. Ó ti pọ̀ jù.
Tunde Edna, Linda Ikeji, go everywhere.
Ó ti pọ̀ jù. Igbo, Igbo, Yorùbá o. Hey, Igbo, Yorùbá. Eh? Young, old. Out to my surprise, a lot of male, ọkùnrin, young, young males, older males, everybody was bashing her. Hey, I said, hey, what is this? Ah, even males, males, ọkùnrin, they were bashing her.
She
Go and look at it. Gossip Me, go and look at it today. And this lover, but the one that they bash at the most is Gossip Me.
Because they are tired of the nonsense.
So if you like, off your comment section, continue deceiving your gullible supporters. Yeah? It's them that does those kind of posts that you can sell to them and they will believe you. But if you post it, unfortunately, the whole world is seeing any post you make on Instagram. So don't bother yourself. Oh, don't come again to post anything, because if you post it again, you will receive the same backlash you received today. And I'm so happy that, you know what, people are becoming aware of what is going on in this case about your manipulative tactics.
She's too manipulative.
I'm so glad that I just said, thank God at last. It's not your father-in-law that went to post on Instagram.
Please like the video, like the video, share, share, share.
It's not your father-in-law came out to come and talk about DNA. You are, you know, let's say, like, oh, it's your father-in-law that set you for dragging. No, your father-in-law did not set you for dragging. You set up yourself for dragging because you were the one that made that post, all in the name to castigate Mr. Aloba and to manipulate people. But you know what? No, everybody in Nigeria, like 90% of Nigerians have refused to be manipulated. It remain those your gullible supporters on although there are various platforms. So my humble advice to you, please don't post anything again. No.
about DNA, about that your child. Don't post anything again. Don't, because everybody's eyes are opened now. They now know the truth. Because if not, you just keep embarrassing yourself. And you know what? You keep piling these records that is not sustainable for a good person of reputation. And your son is going to see this someday. So better you stop now. Just enter, like they used to say, just enter house. Enter house. Don't come out to the whatever. Don't come out to social media to post anything again. Nobody, everybody's wise now. You can't manipulate anybody anymore. You can't, because everybody now knows what is going on in this case. That you are, this is 10 months in this case, you have refused to do DNA. Common, that's, go and look at, just go and read it. Common DNA, common DNA. You are refused to do it. You see? So I wish you all the best too. And I know that this is just the beginning of you being exposed. It's just the beginning. It has just started. If you like, keep posting. I trust Nigerians. They're never tired. They are never tired of commenting. They will comment. You know that you cannot stop them. If you like, off your comment section, they will go another blogger will carry your what you post, your post. People will go and reply there. So thank you so much. So
Na so she dey disgrace herself, dey use fake account, dey post rubbish on black app every day. Me go dey post rubbish for black app with fake account up and down. The other day she post say Baba Mohbad dey beg her for forgiveness. Say she no go forgive am. Say wetin he open him eye do am, make she forgive her. Say this one normal again. This girl don take time mad o. Na the reason I say e normal, e no normal o. Because no normal human being dey behave like the way this Irobanjo dey behave. You get it? So I think she's losing it small small. Irobanjo is really losing it. She's losing it.
Good evening.
It's not that she's losing it.
Mr. Guresi.
No, no.
Ẹ káalẹ́ sà.
It's not that she's losing it.
Ẹ káalẹ́ o.
It's not she is. She has lost it.
Sister Comfort. Ẹ káalẹ́ mà.
Has lost it. Not she is losing it. Oh. She has lost it already.
Ẹ ní sùúrù nù.
Hello, Queen, you are done with your submission.
I'm done, oh. Thank you, Jare. I'm so sorry.
Yeah, all right then.
All right, Queen, ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Mr. Guresi, ẹ jọ̀ọ́ fún mi 5 minutes, mo kàn fẹ́ fi sọ̀rọ̀ díẹ̀ ni.
All right, sir.
Mr. Kofo, ẹ káalẹ́.
Please power tap, oh, power tap.
Ẹ ṣé gan-an, Mr. Guresi, Ọlọ́run á wà pẹ̀lú yín, bẹ́ẹ̀ ṣe dúró ti bàbá yín, Ọlọ́run á wà pẹ̀lú yín.
DNA is needed, oh.
Nǹkan tí mo kàn fẹ́ sọ díẹ̀ náà ni.
Eh, may we leave your
Ṣé rí post tí Wùmí post lé nìyẹn, bàbá kọ́ ló ń bá wí, torí bàbá kọ́ ni grandfather Liam. So bàbá kọ́ ló ń bá wí.
God bless you, sir. Ah, nice one, sir.
Grandfather Liam ló ń bá wí, torí kò ń ṣọmọ Mohbad. So kò bá bàbá wí, grandfather bàbá Liam ló bá wí, kò ń ṣe bàbá ló ń bá wí. So òun ló mọ ibi tó ti rí grandfather. Bí báwo lọmọ ọdún kan ṣe máa ní ẹ, báwo ló ṣe máa jẹ́ mímì sí grandfather tiẹ̀? Ṣé bọ́ ṣe kó òun láti ilé tiẹ̀ nìyẹn? So ọ̀rọ̀ Wùmí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ṣe kíni, tí ò tó yàdá tì. Ẹ pààrọ̀ ẹ̀ tì, because tá a bá ní ká máa jump sọ̀rọ̀ ọ̀rọ̀ Wùmí, èèyàn máa ṣì ọ̀nà. Kan tí mo kàn sọ fún àwọn tiẹ̀ tó ń gbè lẹ́yìn ẹ̀ tí mo máa ń béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n ti béèrè lọ́wọ́ Wùmí pé kí ló pa Mohbad? Mohbad ló ṣàkú síta, inú ilé ló ṣàkú sí.
Ẹ̀nà.
Kí ló pa ọkọ ẹ̀? Kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni mo máa ń sọ fún wọn, kọ́ tiẹ̀ béèrè yẹn lọ́wọ́ ẹ̀ náà, kó sọ fún wọn pé nǹkan tó pa lélẹ̀. Torí àná nísìn, àwọn ọlọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Mercy Found Me ló ń drag ìyá Mohbad àti ìyá Wùmí àti bàbá Wùmí pé kó bọ́ síta, pé bàbá ń bọ́ síta. Òótọ́ dẹ̀ ni, bàbá ti mú wọn ní wóró ẹ̀pọ̀n, ó dẹ̀ máa tẹ̀ fún bàbá, dẹ̀ máa tẹ̀ fọ́ ni, ó máa tẹ wóró ẹ̀pọ̀n wọn fọ́ ni.
I no record, I no dey since.
Torí èèyàn kan ò lè pa mí lọ́mọ kí n dákẹ́, kò lè ṣẹlẹ̀ kí n dákẹ́. Máa sọ, máa sọ̀rọ̀.
God bless you, sir.
Bàbá ò mọ nǹkan kan, àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n bọ́mọ wọn nínú ilé, ọmọ ti kú. Kí ni bàbá fẹ́ ṣe? Kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe wípé kó gbé ọmọ ẹ̀, kó wá nǹkan tó pa ọmọ ẹ̀. Bàbá dẹ̀ ń béèrè kí ló pa ọmọ mi ni bàbá ń béèrè. So nǹkan tẹ́mi ń sọ ni pé Ọ̀rọ̀ Wùmí, ẹ má máa fà ọ̀rọ̀ ẹ̀. Tó bá ti sọ̀rọ̀, kó máa sọ, kó bọ́ síta, kóun náà ṣe live, kó gbójú ẹ̀ síta báyìí, kóun náà ṣe fídíò, kó já bàbá pé bàbá, irọ́ lẹ̀ pa. Èèyàn 16 báyọ̀ gbé nínú ilé, ká má lè rí nǹkan tó jáde síta kó sọ pé nǹkan báyìí ló ṣe ẹni àbúrò ẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ń sanwó fún gbogbo àwọn tó kọ́, má lè sọ síta pé nǹkan tó pa ẹni lélẹ̀. Ẹ mọ̀ pé nǹkan mi wà ń bẹ̀. Ṣẹ́rí ya ti ya Mohbad tiẹ̀, Wùmí ẹ má tiẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ mọ́, torí kò wà relevant at all nítọ̀dọ̀ tèmi. Kò ń ṣe ìyàwó, girlfriend, kò tiẹ̀ ṣe girlfriend, torí kò ń ṣe ọmọ Mohbad. Ó léèyàn ló disvirgin ẹ̀. Ẹ mọ̀ tó pé èèyàn jábà, èèyàn jábà léèyàn. Wọn ò ní sọ tó bá kú, wọn ò ní sọ fún ẹ pé kó o lọ ṣe DNA. Òun ló máa kọ́kọ́ lọ ṣe DNA pé ọmọ yín ni o. Níwájú Ọlọ́run àti èèyàn, bàbá ò ní nǹkan kan o. Lẹ́yìn Ọlọ́run ni bàbá ní. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú bàbá. Bàbá ò léèyàn o, Ọlọ́run ni bàbá ní o. Bàbá ò léèyàn kankan, lẹ́yìn Ọlọ́run ló dẹ̀ máa tẹ̀lé bàbá lọ. Bàbá ò léèyàn o, Ọlọ́run ní agbára. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín, Mr. Kọ́kọ́, Mr. Guresi, ẹ ṣé gan. Mo ti jáde, mo ti lọ sí comment section.
Ẹ ṣé gan, thank you so much. Commissioner.
Ẹ kálẹ́ o, Sister Comfy. Ẹ jọ̀ọ́, fèmí náà ní 5 minutes kí sáré sọ submission.
Mr. Yomi, Mr. Yomi, ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Mr. Yomi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Kúrẹ́sì sọ̀rọ̀. Mr. Yomi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Kúrẹ́sì sọ̀rọ̀.
Okay.
Ọ̀rọ̀ mi ò ní pẹ́, mo kàn fẹ́ sáré sọ nǹkan kékeré kan ni. My personal opinion, I will keep saying it, my personal opinion, because wọn pé wọ́n stream, and whenever at times when I'm speaking for Baba or I'm speaking whatever, my personal opinion, if I make a submission, don't attach it to anybody. It is my personal opinion. My personal opinion is this: there is nobody in this justice for Mohbad, because we are very, very sensitive and we are very, very human and we are fatherly and motherly. No, nobody among us hate or dislike Liam. We love him as a child. We love him as an innocent young boy. We love him as a boy that deserves the best like every other child. But Wunmi, if there's any enemy tí Liam ní, it is you, the mother. If Mohbad can accidentally grow to become an adult today, I can bet it with you, that boy will stone you to death because of what you are making him to pass through. There is nobody. Ọmọ yẹn ní nǹkan kan lára, ojú tó bá ní gbọ́dọ̀ fẹ́ràn ọmọ yẹn. But ṣùgbọ́n ìyá tó ní, níṣẹ́ ló dàbí pé kí Ọlọ́run kàn mú nǹkan re àbí nǹkan gidi jáde láti inú ẹ̀gbin àti àbàtà.
Please power tap, power tap.
Òun lọ̀rọ̀ Liam. The mother does not deserve to have that boy as a child.
Like the video.
Anyway, somebody said sometime pé àwọn iye àwọn tó yẹ pé yes, wọ́n máa ń ṣe, there are a lot of baby factories. Ó lè jẹ́ bíbí wọ́n woman kan lè lọ gbọmọ lọ́wọ́ ẹ̀, because that boy is just so surrounded with grace than to be a child to that, I don't want to say useless, but very, unless you come to terms with reality, unless you come to terms with what has happened. Look, you will just be jumping from pillar to post, accusing Baba Mohbad now. Baba, that man has made it explicitly clear. My personal opinion is what I'm saying. That I will be happy if I can verify and I can have the assurance that my son left a son. I will be very delightful if I can confirm that my son, that the man we are talking about is truly the biological son of my own son, that is my direct grandson.
Hello everyone.
Come back again, guys. I come across this post on social media where Dr.
Baba said
Kemi Olunloyo
Explicitly clear. I don't know why you now come up in one day to say the greatest enemy. Look, if there is any enemy at all, because that boy has no enemy, either on your side or on Baba's side. But that boy has no enemy. If there is any enemy that boy has, it is you, the mother. Because you have brought a lot of shame, a lot of disgrace, a lot of reproach onto that good-looking, innocent boy. But unfortunately, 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 the Bible says, Esau ni mo kórìíra, Jacob ni mo fẹ́ràn. I do know the sin of that boy. Fún Ọlọ́run láti darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀. I beat my chest to tell you, Wunmi, it's never too late for you. You can reconcile the situation with whatever you're fighting with. You see, it is lack of peace that is making you to start writing rubbish, accusing those who you're supposed to be praising, who you're supposed to make peace with. It is because you don't have peace. And if you want to have peace, you need to reconcile yourself with those that matter, especially that man. Especially that man. You see, I don't have much to say, but the reality of it is that left with me, with all of us here, and all of us in the camp of Baba Mohbad and Justice for Mohbad, we love Liam. Liam kan ló ṣẹ̀ wá o. You, tọkọ ẹ kú lójú ẹ. You that was present when your husband died. You that was there. Husband, let me say, your alleged husband, tó ń kígbe oró before life left you. And you have been up till this time, up till this time, told us what really happened. Do you know how many accusations you have made? If I have time, I will count it for you. It is up to five different accusations. Ah, it's Baba. Ah, it's nurse. Ah, it's ear drum. I mean, ear infection. Ah, it is left.
Boy.
Ah, it's this. I mean, ah, it is Ah, it is It is Prime Boy.
Prime Boy. Naira Marley.
Five different, minimum of five different accusations. Oh, are you not ashamed of yourself? Anyway, I will not blame you much. I blame those agents and those supporters of you who are trying to push you or who are trying to back you, who are trying to go with you to the dungeon of hellfire. Those appointed satanic agents that are, well, let me just take a stop here. I'll be back in 5 minutes. I'll talk to you in 5 minutes.
Thank you, thank you, thank you, Guresi. Thank you so much.
Thank you, thank you, Guresi. Thank you so much.
Mariam Juru. Okay, Yomi Benson.
Okay, Yomi Benson.
Yeah, Aunty Comfy, ẹ kálẹ́. Yeah, ṣe rí Mr. Guresi àbí kí ni wọ́n ń pè wọ́n sí yẹn? Mo like analysis tí wọ́n ṣe lórí ọmọ yẹn. Ah, no, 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 no. I love that man. Nobody hated that child. Kò sẹ́ni tó hate ọmọ tí wọ́n ń pè ní Liam yẹn. Ọmọ yẹn, no, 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 no. Nobody in his right senses will hate a newborn baby that just came on his own life jẹ́jẹ́ tí ò tiẹ̀ mọ̀ anything. But girl tí wọ́n ń pè ní Wùmí yẹn ni, kò sẹ́ni tó hate ọmọ yẹn, kò sẹ́ni tó hate ọmọ. Àwọn tó wá ń jẹ́ kí wọ́n máa tún hate ọmọ yẹn dì mọ́ làwọn olórí burúkú kan, woman kan tó dàbí ẹlẹ́dẹ̀ yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó pupa báyìí tí gbogbo ojú ẹ̀ tó gbogbo ojú ẹ̀ red bíi kíní báyìí tó
Mama Peter oníìfàtà ìsọnù. Peter oníìfàtà ìsọnù.
Ok, tó kàn rí mọ̀dẹ̀mọ̀dẹ̀ tó dàbí ẹlẹ́dẹ̀ báyìí.
Jókòó Jókòó tòfò.
Àwọn tí wọ́n ń jẹ́ kán hate ọmọ yẹn kan nìyẹn.
Jókòó Tádé.
Ẹn then àti kan tó ń pè ní Ọ̀túnba tó ń ṣépè fún bàbá Mohbad, àwọn tí wọ́n ń jẹ́ kán hate ọmọ yẹn gan nìyẹn nà. Ẹ́ ta lọ́mọ yẹn máa kú Ọmọ èèyàn kú, ah, ẹni tí àrá máa sán papọ̀ nù Nàìjíríà yẹn o, àrá máa pa àwọn kan tó jẹ́ pé wọ́n á kàn máa lọ báyìí. Àrá yẹn bó bá ṣe àrá yẹn máa sán pa wọ́n, tó máa tún sán pa ìrandíran wọn ni. Ẹni tó lù sí odidi ọmọ, odidi ọmọ ẹ̀, ọmọ tó jẹ́ pé èsì ọmọ yẹn ó ti ń di ṣíṣe lójú ẹ̀, ọmọ tó ti ń mèkì ẹ̀, ẹ dẹ̀ wá ń parọ́ ọmọ torí pé ẹ gbowó. Irú owó wo lẹ gbà? Irú owó wo lẹ gbà tẹ sọ ẹ̀mí yín nù? What does a promise of a man that gain the whole world and loses his heart? Irú owó wo lẹ fẹ́ gbà? Irú owó wo lẹ gbà tẹ fi ń attack man yẹn? Gbogbo àwọn tí wọ́n attack man yẹn, àtìrandíran wọn ò ní kúre, ikú gbígbóná ni wọ́n máa kú, wọ́n máa sọ ọmọ nù ní nínú ìdílé wọn yẹn, gbogbo àwọn tí wọ́n attack man yẹn. So ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá wò láti lẹ̀, ẹ ti rí pé ọmọ tó ń pè ní Wùmí yẹn, ọmọ yẹn, ẹ mọ̀ pé láti lẹ̀, because one flashback tán ní pé ńgbà tán lọ tí bàbá Mohbad débẹ̀ tó ní kán gbé ọmọ yẹn pé kán lọ ro, kí ló fẹ́ mú yẹn wá? Kí ló fẹ́ mú kí wọ́n lọ ró Mohbad wá? Mo kàn ń fi kíní yẹn, mo kàn ń calculate gbogbo kíní yẹn papọ̀ ni. Kí ló fẹ́ mú ríró kí wọ́n lọ ró ọmọ? Kí ló fẹ́ mú yẹn wá? So then again, picture ọgbà tí àwọn èèyàn wà nínú ilé Mohbad ńgbà tí Mohbad kú, tàbí fídíò, ta lórí fídíò yẹn? According to situation report, wọ́n ní wọ́n gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, wọn ò jẹ́ kí wọ́n record ẹ̀. Ẹ jẹ́ kémi conclude báyìí: Wùmí ò lè kúre, ló pa Mohbad. Kó jáde, kó fẹ́ kan jẹ́wọ́, kó fẹ́ kan jẹ́wọ́ pò ló ń pa á. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ pé manslaughter ni wọ́n máa fún un, káwọn ọlọ́pàá bá change ẹ̀ sí manslaughter. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ náà, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. So kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Kó jáde, à, èmi ni mo pa o, ó dẹ̀ ṣe mistake ló ń dẹ̀ ṣe, àwọn máa ń jà báwọn ṣe máa ń jà nìyẹn. Kó sọ yẹn fún un síkẹ́ náà, á ti mẹ́nu kó ń bẹ̀ gan. Àwa tá a tẹ̀ kéèsì ẹ̀ gan, àwa gan lè padà wá ronú pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Olórí burúkú ẹ̀ wá lọ ń parọ́, ó wá lọ ń ní ó bẹ̀rẹ̀ sí mú àtàmọ́ màtàmọ́ ẹ. Ṣé kò ní bàbá? Ṣé kò ní ìyá ni? Àwọn olórí burúkú tí wọ́n ń support ọmọ yẹn, bàbá ẹ̀ ò ṣe jáde? Ṣé bàbá ẹ̀ ti kú ni? Ṣé ìyá Wùmí ti kú ni? Ẹ ẹgbẹ́ ẹ̀ tó tún jáde tó ń support ẹ̀ tẹ́lẹ̀ yẹn tún ti bàjá, tí yẹn ti pariwo, tí yẹn ti yọrẹ ẹ̀ kúngbà tí Mohbad ti bẹ̀rẹ̀ sí náà yẹn lẹ́gba lójú àlá. Ẹ wo, ó ti ẹ jẹ́ ń dákẹ́ báyìí ná. Ọ̀rọ̀ yẹn tí má kàn sọ, ẹ̀jẹ̀ tèmi máa ń gbóná ni. Ẹ ṣé.
Thank you so much, Ẹ ṣé gan ni, Yomi Benson. Mary Anjuru, good evening.
Mary Anjuru, good evening.
Good evening, my sister. And thank you for your consistency and always remaining on the path of truth. Good evening, everybody. I'm starting today or tonight with one advice for Baba Baby, the true Baba Baby. If Baba Baby o tó mọ́ra ẹ̀ pé òun ni Baba Baby, how can you stand aloof and let your son's life be ruined by this psychopath called Wunmi? Because Wunmi ti bà ayé ọmọ yẹn jẹ́ sórí social media. Why will the real Baba Baby not step in one way or the other to take their child out of all this craziness, out of all this social media wahala? Because irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá dàgbà, tó bẹ̀rẹ̀ sí ní rí gbogbo nǹkan báyìí, òun ló máa pa Wùnmí, ló máa pa bàbá ẹ̀. Àbí kí lẹni mo wí? It's bound to happen. It's sad. The way I see Wunmi always flaunting that child is like often manipulate the true Baba Baby, no, not only their lovers, ó tún fi ń manipulate the true Baba Baby. Ọmọ yẹn ò kì í ṣèyàn o. She is beyond, she's not a human being.
She is an animal. That's that. Then for Wunmi, ó mà ṣe o. Aṣe ní mà ṣe ra ẹ o. Obama ṣe ó ṣe tán wá dogun. They never thought that this battle would be drawn to this level. They never thought it would be drawn to this level. Because if they did, they would never have killed Mohbad. Never. Well, it's happened, it's happened. A lot of people are telling you, Wunmi, go and give yourself up. Manslaughter, at least you will get a less, you won't get as stiff a sentence as murder. So that's my advice to you. Go and give yourself up. Now, Wunmi, though, the way I see her carrying on, ló ṣe jẹ́ pé ó ń jáde all the time.
Mommy Comfy, please bring God's protection up.
Hello? Hello?
Continue, continue, Marian Juru.
Yeah. So the reason why Wunmi is insistent on her continuing in this path is because she is a psychopath. Psychopaths are born, sociopaths are made. Ìyá Wùnmí dẹ̀ ni Wùnmí fi psychopathy ẹ̀ jọ. I will remember and I will quote Karimo's words. Ó nígbà tí ìyá òun gbé òun lẹ̀ lọ́mọ oṣù 3 tó padà wá sínú life òun. Ó ní màmá òun ò ní any sense of remorse. Àwọn psychopath, there's something missing in them. They don't have empathy.
Continuing in this path.
Hello? Hello? Can you hear me?
God's protection, can you mute?
Hello?
Yes, continue, continue, Marian Juru, continue.
Okay. So psychopaths, there's something missing in them. There's a part of them that is not developed. That empathy is not there. They don't have, they cannot have emotional attachments to people. So it's an illness. Do you understand? And yeah, ara ìyá ẹ̀ ní kinní yẹn ti wá because fún Kàrímọ́, ó ní màmá àwọn, ó ní kì í ṣàbíamọ, kò mọyì ọmọ. So when Karimo is crying out wípé, "Ah, ìyá mi, ẹ gbé mi sílẹ̀ lọ́mọ oṣù 3," ìyá kan wò wípé àbí kí leléyìí sọ, kò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wà important. Do you get? So Wunmi ò lè ever ever, kò lè mọyì nǹkan tóun ń ṣe. She is not well. She's not well. Then nǹkan tí màá tún sọ is that during Mohbad's lifetime, I don't think Mohbad, because of the fact that he fell for Wunmi, Mohbad wasn't dumb. No, Mohbad wasn't. In fact, I believe Mohbad is one of the wisest people that ever lived. And I tell you why. You see, Mohbad, because he was brought up with love. When you are brought up with love, your default self is that which gives everybody an opportunity. And so he embraces all and sundry until you prove yourself otherwise. I am someone like that. I don't carry negativities around. I give people chances. And for me to, I don't think when I deal with you, I'm not going to be out for, oh, any ó lè ṣe báyìí, ẹni ó lè ṣe báyìí. I just take you on your face value. But woe betide you. And that is Mohbad. And Mohbad is similar to his father. They're not foolish. They're not foolish at all. Because the love part of them is so much greater. People, cunning people like Wunmi would take advantage.
Until they now realize wípé irú èèyàn báyìí yẹn, then they strike. Now, unfortunately for Mohbad, he had a plan. Unfortunately, Wunmi got in first before that plan materialized. And that's that. So please, people, stop saying Mohbad was dumb, Mohbad was naive, Mohbad was bọ̀bọ́ yẹn own plan láti wriggle rẹ̀ from gbogbo wàhálà tó wà nílẹ̀. But unfortunately, and another thing is that I always say to people when I'm talking about this Mohbad case, I say Mohbad is like àwọn Jésù, Ànábì, ṣóyè yín, ihun tọ́lọ́run rán wá pé kó wá ṣe, ó ti ṣe é. He came to fulfill his purpose and God took him. So that's that. Another thing that I would like to say this evening is that Mr. Gurexi, you were saying that maybe if Wunmi reconciles with Baba, blah, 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 blah. Wunmi will ever reconcile pẹ̀lú Baba. Ask me why. You see, psychopaths like Wunmi, psychopathy comes with pride. It comes with never ever looking at the fact that they're wrong. It comes with no, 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 I can never fail. All kinds of things. Bẹ́yẹn. Wunmi feel wípé òun máa gbá bàbá yẹn wọ ilẹ̀ ni. That's why she's still standing till today saying what she's saying. Kò lè ever bẹ bàbá. Kò lè ever, and if she does, bóyá tó bá rí èèyàn tọ́lọ́run bá rán. This thing is an illness. It can never leave her. She's a child of perdition. Wùnmí máa ṣe ẹ̀wọ̀n. Tí ìjọba bá sabotage ẹjọ́ yìí, Wùnmí máa rí street justice. I'm telling you, ìgboro ń bínú. Tó ẹ gbàgbé, she will get her comeuppance. And at that point, I will leave it at that. Ẹ ṣé o, Sister Comfy.
Ẹ ṣé, thank you so much, Marian Juru. I so much appreciated your submission. I love that. Psychopaths and all that. Thank you so much.
Yes, ma. Yes, ma. I'm sorry, ma. But basically, I didn't encourage or I didn't say.
Hey, Gurezi, Gurezi, hey, you are not audible enough.
Okay, I'm coming. Yes.
Hello?
I will.
Alexa.
Wait first. Gurezi is speaking. Gurezi, ṣé ti get kínní?
Am I better now?
Yes, it's better now.
Okay, well, basically, I didn't say Wunmi should reconcile with Baba. I said she should try to reconcile with reality because she's fighting reality. The realities are obvious and they are facts on ground. She needs to reconcile, make at least make peace with reality. The reality is that come and answer those taking his life. And I will say this, where I stopped earlier, I don't, when you try to blame someone, extend your views to situations, conditions attached to that person. And that was why I said, if I'm blaming Wunmi to a point, I will extend my blame, condemnation, and my dissent Onto those who are supporting and backing him. That is why I have noticed one thing. All they do is just to come and rigmarole around excuses and around pertinent. The question is, before I could look, my support for Baba, I drilled him, I questioned him, and I heard from him. I knew everything that happened before I started supporting Baba, before I started fighting tooth and nail for Baba. But these gullible supporters, as we said by Queen, they never questioned this lady. The question is, Wunmi, come.
Sorry, sir, Mr. Gorexi. They are not gullible. They are working for their pay. They know what has happened. I'm telling you.
Really?
Most people know what has happened in this case. The people who are let me tell you one thing. I started off supporting Wunmi. Do you understand? Because I was sentimental. I felt young girl, widow, blah, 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 blah. That's how most of us started out. Now, as the evidences and the facts started unfolding, it will take someone who is being paid in the face of all the unfolding evidence to remain rigid in supporting Wunmi. It doesn't make sense. Are you with me? It does not make sense.
100. Well, probably let me make a clarion call to them, to those who might have lost in senses or who might not have been able to awaken their consciousness to questioning what really happened. Why can't you, the supporters of me, ask him about the doctor's statement that was issued? When and how? Why did you keep it away? Why was your stance not made known when the body of your husband in your presence was taken to a morgue in Ikorodu? You left and was pushing everything onto.
Hello.
And hold on, one thing I still find difficult is, has anyone in his camp, in our camp, asked her? My personal opinion is what I'm saying, please. I'll keep repeating that. My personal opinion. If you are screaming or you are screen recording, I'm not speaking for anybody. I'm speaking out my own as a person and as an entity who believe in justice for Mohbad. The question is, have you questioned Wunmi of those three guys who declared Mohbad is dead? Where did they come from? Who invited them? What are their names? Or somebody just jumped in when your husband died and you were like, if you don't know them, you can't commit the body of your husband into their hand. Look, Wunmi, there are a lot of questions. If you to draft it, I will draft over 1,000 questions for you to answer. It's not, it's because of justice we are looking for. This is different from vengeance. I discourage people who run after vengeance. What I want is justice.
Okay. Mr. Gorexi.
Ma?
Hello.
I will say one thing, yeah? We all, 90, 96% of everybody that's following this case know all those gray areas that you have brought up, yeah? The Nigerian police, they know the truth. Most of us know the truth, okay? The only people I will continue to say that are backing Wunmi are those being paid, or they themselves have a skeleton in their cupboards, like that lady, táṣìírí ẹ̀ tú, tó jẹ́ wípé ó ń fẹ́ Pásítọ̀ Tóbi, tó bímọ fún èèyàn kan, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹ̀ ó fail DNA. So set àwọn apọkọjáyé, set àwọn oníranù àṣànà, set àwọn yẹn ló ń follow ẹ̀. So now àṣírí ti tú, let's face it.
Okay, the wife of that footballer.
Yes. Gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí.
Is she also in that camp?
She is, yeah. She was one of the foremost.
She was in that camp.
Yeah, she was. So do you now see that people are protecting their territory, not ṣe follow? But we are just on the path of justice. Ṣó tí ń yé yín sí, sir, Mr. Gorexi?
Ṣó tí ń yé yín sí, sir, Mr. Gorexi?
I'm enjoying you.
I try to
God bless you.
I think ẹ jọ̀ọ́ ṣàkóso fi editor fóònù kejì ó ẹ kù. So I think what we need to do is that anywhere we see these people, we need to shout at them and be disgracing them.
Bẹ́ẹ̀ ni o, ká kígbe lé wọn lórí.
Let us keep disgracing them. Even if they are speaking, if no matter what they are saying or they want to say, let us humiliate, let us disgrace them. And let them know that, look, no matter how much you have paid, it cannot bring back the life that has been taken.
Bẹ́ẹ̀ni.
So return the money you have collected back to the owner. Let us fight this justice together. It's either you are for us or you are away from justice. It's either you are, don't come and be giving us wrong narrative or come and be defending stupidity before us. If you think you are smart in your own evil machinations, we are smarter than you with the wisdom of Almighty God. We know what we are saying. And if you truly want to fight justice or you really want to know how Mohbad died, look, anybody that was present in the house should not be protected.
Ẹ jọ̀ọ́ sir, Mr. Gorexi, another thing tí mo fẹ́ sọ ni wípé ṣe rí omijé righteous person, omijé righteous person.
Mr. Needs a chill beer for this submission. I swear to God.
No, I don't take alcohol any longer.
I belle sweet me.
Hello, hello, sir. When a righteous person cries unto the Lord, ah, cha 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 cha. And this is what I'm seeing in the life of Baba Mohbad. Baba yẹn ò ní nǹkan kan. Baba yẹn has been wronged. Baba yẹn has been violated. Baba yẹn is being suppressed. Baba yẹn is being oppressed. When the wrath of God begins to beat his oppressors, his suppressors.
Hello, ma. Hello, ma. Hello, ma.
Sir?
Èmi ò gbàdúrà irú nǹkan bẹ́ẹ̀ yẹn. You know why? Tí ẹlẹ́dàá bá máa jà fún bàbá yẹn in that area you are talking about, ẹni tí ò mọ̀ á san, ọmọ á san, ọmọ ọmọ will pay dearly.
Bẹ́ẹ̀ni now.
It's going to be a generational punishment for all those who are covering and who have contributed or who are trying to block justice.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa
And it's beginning to happen, Mr. Gorexi. Ẹ jọ̀ọ́ sir.
They are making this poor man to see what he never deserved.
Mr. Gracie. Mr. Gracie, ṣé mo rí ẹlòmíì sì máa wá tó jẹ́ pé wọ́n máa sọ fún pé kó wá bàbá lọ, ká wá bàbá lọ, tó jẹ́ pé á dẹ̀ late fún rẹni bẹ́ẹ̀. Jẹ́ pé gbogbo ẹ̀gún tó yẹ kí bàbá máa tó yẹ kí ìdílé bàbá kó máa gbé ẹni yẹn wọ́n máa forí ko.
Only like one like Only one like.
Ọ̀rọ̀ ni.
It's not good now. Please power tap as you are enjoying the video.
Well, I think these people, if they are listening, there is still room for amendment.
Only one like in the house. That's not nice.
There is still room for correction.
Please, as you come in, power tap, like the video.
So that you can avoid those curses from your children and children children.
YouTube, I'm not seeing any like from you guys.
Look, Because
Mr. Gorexi.
Please like the video.
of what you want to because of trying to save one head.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir. Hello, sir. Hello, sir. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ṣá. Ṣé rí àwọn èèyàn kan wà bọ́lá ń ṣe dá wọn ni.
Like the video, please.
They have no sense of danger. They have no sense of righteousness. They have no sense of empathy. You know? So gbogbo nǹkan, àwọn nǹkan burúkú tó ń ṣe yẹn, ó dáradára lójú wọn ni. Ṣáwọn yẹn lẹ ń sọ pé bóyá Ọlọ́run á sọ̀rọ̀ sí àbí.
No, They are okay with it.
Wọn ò lè ever change.
Please like the video from outside.
Ẹ gbàgbé ẹ̀.
Like the video.
When you come across such people, you run for cover. You distance yourself before they destroy you.
Ma. Hello. Hello, ma.
Sir?
What I want to ask is, can these people Tó bá jẹ́ àwọn ọmọ lọ, àwọn ni olú ọmọ wọn ṣánkú, ṣé wọn ò ní wọ́n máa lọ party ní following weekend àbí wọn ò ní ké? Mo kàn fẹ́ mọ̀.
Wọ́n á kúkú lọ party. Irú wọn ni ìyá Mohbad now. Irú wọn ni ìyá Mohbad. Irú wọn ni Wùnmí now.
Mariam, point of correction, kì í ṣe ìyá Mohbad, Abọ́sẹ̀dé ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀.
Wọ́n irú wọn ni Abọ́sẹ̀dé Alámàlà. Irú wọn ni Wùnmí. Wọn ò mọ ṣáìdá wọn, ẹ̀dá wọn nìyẹn, kò yé wọn débẹ̀ ni. Wọn ò gbádùn, wọn ò yàtọ̀ sí wèrè ojú títì tó ti yé yín. Àwọn náà ń pè ní wèrè abẹ́lé. Àwọn náà ń pè ní wèrè abẹ́lé.
Tí ò jáde síta.
Tí ò jáde síta. Tí ò jáde síta.
Wait, let me just twist it to other place so that you can. Okay, now. Just a minute.
To do the court. Eh, eh. Na him and my sister begin put hand for head o. Hey! Na so, na two video dey play o. Na him court say, okay, now, why are you objecting to the fact that you don't want to do DNA when you have said it to the whole entire generation, entire world, that you are ready to do the DNA? Objection, my lord. Objection, this one. They object, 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 object. So they beg that the case should not be talked about in the general public till they will go and settle the matter. In regards to as a customary wife wey she be. Hey,
like the video, please.
Give me laugh now.
Like the video from outside, please. Like the video. This video
They say it's a customary wife. So there's a customary tradition, which means Baba Mohbad is the head of the family. Your legal team and go, before we start hearing the defense on this case, attempt was raised that the magistrate was enough, go and agree with your father-in-law, the head of your Aloba's family. Go and agree with him so that you can reach a conclusion. Legal team wey customary wife get, because they don push the madam, they dey push am because, you know, they want to keep making money, right? They dey make strict, they want to make everything strict, but in other words, they are trying to gag. Now they say Baba don't want to sign, Baba don't want to sign. Baba say e no go do underground o. Na wetin Baba no sign be that o. NDA, non-disclosure agreement. Baba say forget it. The gag order on this case can only last for a short period of time. And that was when they gave them a week period of time. They gave them a week period of time where they will go and settle this matter among themselves. They were going to settle the case among themselves. When they were going to settle case among themselves, hey, customary wife carry another condition come. I don't want to talk about the condition. No worry. Let her say the condition she gave by herself. You want, I mean, why will you? Why will in God's name? Why will you be bringing condition upon condition upon condition after the magistrate has told you this man has a right to request for the DNA of the family? Why is your legal team bringing more condition and more condition and more condition? The decision was the fact at the end of the day on that Monday, it was on a Monday, for people who don't know, please decide say Baba no come court. It was, see, I'm telling you with my full chest, they had a meeting. Go ask your customary wife. They had a meeting in an undisclosed place on Monday. If Abosede Alamala no even know, they no, she no even get Abosede Alamala.
She no fit. She carry herself like this, waka, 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 like this, go. They had this meeting. Baba Mohbad just say all the condition wey you bring, do it in three different places. I will be responsible. Baba said he is responsible. He will be responsible. He was ready. Now you are bringing two more conditions. One condition is that another location will be added. Oh, hope they no go slap me for wetin wey I dey talk now. Another condition is that another location will be added by you, and that no condition you will not disclose the result of the end. No.
Tọ́ba ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ gan fún ẹ, ọmọ mi ò tún wọn ní ọ́.
Bàbá, ẹ má sọ̀rọ̀, exactly.
Ọmọ mi ò tún wọn bá ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Kí ni what Olaide, you asked a question. Why is Bayo over flogging this thing? Why is he going to another direction? Bayo. Olaide asked a very sincere question. And please, can you answer that question? Stop giving us.
Question.
Wunmi the customary wives.
What's the question?
Please like the video, please.
Olaide, what's the question?
Barrister.
Yeah, I said, can you hear me?
Loud and clear.
Okay, yeah. I said, like, what would make someone to twist such like that thing? Okay, sorry. She I post on Instagram. What will make her to post something like that? I think Tony was trying to explain why, but Tony said the part of funny is what is she picked up. But what do you pick from her write up? Like, why do you think she's doing that? Or what's the motive behind that post, which actually backfired anyway in the comment section?
She did not
Barrister, can I talk, please?
Yes, ma'am. Go ahead, ma'am.
Good evening, everyone. Daddy Yoke, my sister, Mr. Bayo Billion.
Good evening, ma.
Good evening, ma. Good evening, Mama T. Toyin to Toyin Peperempe. Sorry, I got carried away. I'm sorry.
That's fine.
Mama Tamatila, good evening, ma.
Tamatila, yeah, thank you. Let me tell you something. All these things she's writing, she's just trying to manipulate everybody. It's like she knows that this thing is like it's getting out of hand for her. So, but she's trying to be on defensive side. So she's like all these things she wrote, because I responded, even is on that stupid, pardon my language, please, the blogger. So I even responded, like, but Mama already said it. It's everywhere. That even when Mohbad was alive, he wanted to do it. And it was Baba that said no. And every father can do that because they want to hold their children house. They want the boys' house to hold. They just want to like let it slide, not knowing that it was more than what Baba was saying. So anybody ló lè ṣe nǹkan tí bàbá yẹn ṣe. Then I told them, but Bose said it openly. It's everywhere. It's not something that is hidden. That, yeah, he wanted to do it. And also, Bose said he saw that war on with another man on their matrimonial bed. So all these things, it's even enough to say, do this DNA. So it's questionable and it's right because the guy is no more. You can bring another child and put it on their family and on them. And after a while, the father will now come up and say, "This is my child, this is my son." So what will happen then? And then even before then, anything can happen. People are so wicked. They can decide to do anything to Baba. They can even that Bose Alamala. They can do anything for her. She doesn't know that this is really dangerous game she's playing. So the best thing is to play this thing. Well, yeah, she's just manipulating people. She's just seeking for pity.
That's what she's seeking, and that's why she is using this small boy to just to, I mean, bringing the boy out, everything. That's why she always bring, I mean, that boy, everything, everything. She will say something about the poor boy. So it's nothing to me. I said it and commented on their post. I know they will come for me, though I've not seen anyone now, except those that said it's true, it's true, it's true. But I'm still expecting them. But honestly, this guy, this girl, 25 years, I've never in my life seen a 25 years old girl, I mean, old girl, being manipulative and they're cunning, dubious, dangerous. It's so like sort of evil. Am I this so dirty? Am I this wicked? And you can see she doesn't even show any remorse. She doesn't even feel that the boy is no more. The partner is no more. Everything she wants is just bury this boy. Who's looking for justice? Is it people that said, ah, this inconclusive result you gave us is questionable? We need to do our own? Or the people that are saying, ah, let's bury, we agree with this rubbish result they brought. Please, people should use their common sense, you know? So she's just being manipulative. Because see nǹkan míì bẹ́ẹ̀ lọ́kọ̀ fẹ́ wà on defensive side, pity party. That's what she's won. That's why she put that thing out. And when I was reading the thing, it said she already deleted it on her page. Someone said it, that she already deleted it, because the thing backfired seriously. People were just giving things to her. What is all this? And they would like what my sister said, putting, I mean, saying funny. So she believes all these things is just funny thing. This is not funny, man. We lost life. Ọmọ ológo real gem. That is what we lost. Everybody, people are crying every day because of this boy. So now you're not saying funny. Honestly, I don't get it. But that's what I think she's doing anyway. Thank you so much. I know we're going to get the justice.
Good evening, everybody. Uncle Bayo, I heard you calling my name.
Hey, Mama T.
What is happening?
No, see, sorry, Mama T, where you know say I get Mama T plenty. Toyin Peperempe na Mama T for my side. You know, for Yoruba land, anybody wey T start in name and as a caution of respect, you see that I say Lady T or Mama T. So I get to Mama T now. You na one Mama T, then Mama T na Mama Toyin Peperempe. So no worry. Mama T say I dey call your name. If my mama na nothing dey happen, no shaking.
Your daddy, good evening, sir. Good evening, everybody.
Good evening, ma.
I want to sing one single. Wunmi, you be thief. I no be thief, you be robber. I no be armed robber. Wunmi is armed robber. Wunmi, you are armed robber. They catch you stealing phone. Wunmi only. Thief. After stealing phone, your thief, evil, you're manipulated. It's exposed. Now you are crying. The worst enemy of Kininko is the grandfather, because the public catch you for stealing phone. That is why you came out and started writing rubbish. Ole. Wunmi, you are a stealer. You steal for a living. Wunmi, I don't know why Olosho can't be your hobby. Hobby.
Olosho is your hobby. Ole. You want to rush and bury the innocent boy so that you can start doing transformer. Your useless lifestyle. Thief. Go and tell your old guys the nonsense you are doing underground, because they don't know your capacity, what you love doing underground. Go and tell them, don't be stealing, useless girl. You are bringing the innocent baby to the public so that the public, when anything they said, they will always mention the innocent boy, because you are using the boy. I don't know what the gain you want to gain after destroying the life of this innocent boy. I don't know what you will achieve. The crime that will crime you. Eh? Useless girl. You first bring this innocent boy to the public to cash out only after collecting lots of money from the public. You cannot tell the public what happened. You cannot even do DNA. Wunmi, this is your time. I know that DNA is a death sentence. You see the thing that the plant that you want, you are planted. Very soon it will germinate. You know why? In the court of law, very soon, if they want to judge case, they will use your own and said, ah, do you remember so-so case like, thank you for the gift, my mommy. They will say, so-so case like this. Do you know what happened? If not for this DNA, we will not know the spy of this boy. They will use your case. They will write it in the book of law. Are you happy about that? Please, can you mute? Eh? Are you happy if they use that innocent boy case, even your case or Imole case in the court of law, maybe in 2027 or 2029? Eh? Your name is already written there. Cockroach in your cupboard. Wunmi, when the nurse came, that is where I'm going. Am I communicated? Eh? Why do you allow the nurse to leave? Even the nurse is with you in the car. Going where you people was going to the hospital. Wunmi, why do you allow the nurse to go if you know you doesn't have hand in the pie of Imole? And you waited. You waited for 2 days. So for the nurse that told you she's not around. She's in Cotonou.
Don't mind her. She's a nonsense woman. Let's go to Comfy. Come listen to Comfy, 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 Comfy. Let's go to Comfy.
Yẹ́ o, àti rí ewúrẹ́ tó bímọ mẹ́fà rí ọ̀sẹ̀ tó kọjá lára àgùntàn tó bímọ mẹ́jọ lápapọ̀.
Please like the video.
Wọn ò Kanra mẹ́ anybody tí wọ́n fi bí òun tó fẹ́ bí. Wùmí, kí wọ́n náà gbé ewúrẹ́ lọ sí ọsibítù o, kọ́ lọ fún ní DNA o, bóyá ajá Bẹ́là ló tiẹ̀ ní àbẹ́lòmíì, kò kúkú yé wa o. Wùmí, ewúrẹ́ ló wà lọ́wọ́ ewúrẹ́, ewúrẹ́ gidi lọ́mọ yẹn. Ọmọ tí ò bá ti ní bàbá, ọmọ tí ó jẹ́ pé ìyá ẹ̀ ń sá nítorí DNA, kí náà máa ń pè é o? Èkérègbè. Liam is èkérègbè. Again, again, Liam is èkérègbè. Má wulẹ̀ jáde síta kó wá jáde síta wá sọ pé ẹ̀yin the worst enemy. Kí ló kàn wá pẹ̀lú ewúrẹ́ tó gbé dání? Ẹjọ́ èwo ń tiwa? Kí la fẹ́ fọmọ ewúrẹ́ ẹ ṣe? Ewúrẹ́ tá a ní kó lọ ṣe DNA fún tẹ́jú tiẹ̀. Ókè, ó ti mọ̀ pé àwọn dókítà máa ń wẹ ojú wọ́n máa rí ọmọ ẹ pé ewúrẹ́ ló gbé lọ́wọ́, ewúrẹ́ ló gbé wá sí hospital wọn. Ìwọ wá àbórí ẹni tó sọ pé let's leave. Ah, Mr. Guresi, stop. Ah, ò wá jáde síta, ìwọ wá ń sọ pé grandpa, ìwọ wá ń sọ pé grandpa ní grand oní Liam ní grand. Tí grandpa bá ti ń wù ẹ́ fún ọmọ ẹ, gbé lọ sí motherless baby child, máa lọ sí motherless baby child wọn. Ìjọba ní grandpa wọn, Ó ti yí ẹ wà ó mọ̀ pé ọmọ ẹ òkùnkùn ní bàbá. Your son is a bastard, kò ní bàbá. Gbé lọ sí motherless baby child. So wọ́n máa bá ẹ fún ní grandpa, wọ́n á tún ní grandma gan. Àwọn màmá àgbàlagbà tó máa bá wọn máa kó ẹyin fún, tó máa kó kíná tí ń pè ìkẹlẹ́mùdù tó rọ́mọ gan, orí ẹ ti tóbi, ọmọ tún gbójú grandpa tí wọ́n pè ní grandpa lọ kọ́ orí òráyè ẹ̀ ń tà. Ọmọ ẹ tún gbójú Mr. Alọ́ba lọ, tiẹ̀ ti yẹ. Liam ẹ ó tún gbójú Mr. Alọ́ba lọ, wá jáde síta, wọ́n á sọ pé "The worst enemy, the worst enemy." Ṣé ọmọ kékeré máa ń ní enemy ni? Wùmí, ṣọmọdé máa ń ní enemy ni? Ṣé ọmọ kékeré ṣó máa ń ní enemy ni? Ìyá igúnnugún, ìyá àkàlàmàgbò, ṣọmọ kékeré máa ń ní enemy? Níbo ni Liam ẹ, ewúrẹ́ èkérègbè ẹ, ibo ló ti rí enemy? Níbo náà ti ní? Ta ló máa ń ṣe enemy fún ewúrẹ́? Kò sí náà. Ewúrẹ́ no dey get enemy, ewúrẹ́ no dey get friend. Ibi tán bá ti darí ewúrẹ́ lọ ní bèbèbèbè mẹ́ẹ̀mẹ́ẹ̀. Orí gan pé bọ́ọ̀sì ọmọ ẹ̀gán jọ ti ewúrẹ́, akọ ewúrẹ́ gidi ló bí. Ọmọ tó jẹ́ pé òun sá fún DNA nítorí ẹ̀, kí là ń pèrú ọmọ bẹ́ẹ̀ o? Akọ ìkérègbè òrọ́ ọmọ ní ìwọ gan, ó yà ẹ́ lẹ́nu gan pé àfi bí bàtà pé ewúrẹ́ ló bá ẹ̀sùn tó ṣe ha, ọmọ ń jọ ewúrẹ́ lóbi ṣeré ṣeré, lóbi ṣeré ṣeré. Àwa ní pé kó lọ ṣe DNA, ìwọ wá jáde síta, ìwọ wá ń sọ pé ẹ grandpa, grandpa, the your enemy is his grandpa. Ṣé Mr. Alọ́ba kẹtán? Mr. Alọ́ba ṣó kẹtán lọ́wọ́ òbúkọ tó o bá lọ́wọ́ nínú àsìkò tọmọ ẹ ò tọmọ ẹ ò yá mọ bàbá ọmọ ẹ. So ọmọ tá a bá dẹ̀ ti mọ bàbá ẹ sẹ́ẹ̀tì, àwọn àǹtí Tóyìn, a máa ń fi wọ́n wé ìgàgàrí gàgà ni. Àǹtí Tóyìn gan, ọmọ tiẹ̀ gan tiẹ̀ sì ní bàbá, torí ńgbà tó tí tíṣà ò fẹ́, ó káwọn ọmọ yẹn lọ sọ́dọ̀ àbáríán. Ṣùgbọ́n ọmọ títí ẹ kò sí àbá tán fẹ́ kó wọn sí. Ọmọ tiẹ̀ ò ní bàbá tán máa kó wọn lọ, kò nílé tán wọn wọ̀. Ọmọ ẹ dáadáa kò síbi tó fẹ́ wọ̀, kò sọ́mọ tán máa gbé lọ. Ó wá jáde síta, ìwọ wá fẹ́ máa fọmọ yẹn, ó wá fẹ́ máa fi ṣe ojú ìṣáájú. Bàbá tiẹ̀ bímọ rí igúnnugún arọ́mọlẹ́yìn adìyẹ o. Ọ̀sẹ̀ tó kọjá lára ewúrẹ́ tó bímọ mẹ́fà rí, kò yí ẹ. Ọ̀sẹ̀ tó kọjá lára àgùntàn tó bímọ mẹ́jọ láàpapọ̀. Wùmí, wọn kanra mẹ́ anybody, má kanra mọ́ wa. Àwa kọ́ la kó bá ẹ, àwa kọ́ la ní kó o pa Mohbad. Olórí burúkú ni ẹ. Lọ ṣe DNA, lọ ṣe DNA, kó wá bí kò ṣì dànù tó jọ wèrè, òjọ wèrè tẹsẹ̀tẹsẹ̀, olórí ibú. Àwa kọ́ la rán iṣẹ́ pé kó o pààyàn. Olórí burúkú ni ó sórí ìyẹ́ ẹ. Ìyá tó bí ẹ lọ́mọ, olórí burúkú ni, olórí burúkú ni Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, ibikíbi tó bá wà lálẹ́, bó o ṣe bí Wùmí, tó fòbò díẹ̀ bí Wùmí, tó fi bí Wùmí títí ìgboro ń dàrú, ó máa ṣánkù, wọ́n máa wí ẹ wálé ni. Ìwọ olórí burúkú, olòṣà, alábẹ́ jíjóná, alábẹ́ oníbíkúbí, olórí burúkú somebody. Wọ́n wá lọ sọ pé grandpa, ok, grandpa wu ó ń wu mọ̀ mọ̀ ó ń wu ó ń wu ó ń wu ó ń wu ah èkérègbè. Grandpa wo èkérègbè ẹ, torí mo ti sọ fún ẹ, èmi ò ní báyìí pọmọ yẹn, èmi ò ní bully am. Èkérègbè ló bí, èmi ò ní bully am, ṣùgbọ́n ewúrẹ́ ló bí, kò yí ẹ. Ewúrẹ́ lọmọ tó bí. Torí tí ò bá sí pé ewúrẹ́ ló ń gbé dání, tí ò bá sí pé ewúrẹ́ ló gbé dání, tí ò bá dẹ̀ sí pé ajá ni bàbá ewúrẹ́ ẹ, wàá ti lọ ṣe DNA yẹn. DNA reach your turn, you come dey run. DNA ó kan orí títì ẹ, ó wá ń sáré, òun sáré àsápajúdé, òun sáré kìtàkìtà, ó wá lọ ń bribe, ó wá lọ ń sanwó fún Instablog. Àwa ti mọ̀ pé Instablog ò kì í ṣe alálùbáríkà èèyàn. A mọ̀ pé Instablog lélẹ̀ alámi cccc ni àgbà gbọ́. Wùmí, má wulẹ̀ sanwó fún Instablog mọ́. Nǹkan tí màá kàn advice ẹ ni pé lọ ra, lọ fowó ẹ, lọ máa fi ra gàrí, sódà ńgbà tán bá ti parí aṣọ ẹ̀wọ̀n ẹ, o ti understand, tó o bá lọ, at least kan tó yẹgi fún ẹ, wàá tẹ̀ kọ́kọ́ fi wàá sin Nàìjíríà díẹ̀, sódà ẹ̀wà olómi tán bá fún ẹ, wàá lè ráyè fi gàrí agolo, ìwọ̀nba agolo tó bá rà, wàá máa fi mix ẹ̀ papọ̀, wàá máa jẹ́ níbi tó bá wà, wàá máa jẹ́ níbi tó bá wà. Olórí burúkú, ìyá grandpa ti wá ń jẹ, ó ti wá ń jẹ, ó ti wá ń jẹ ọmọ ẹ. Máa gbọ́mọ ẹ lọ sí motherless baby child, máa gbé lọ bíbẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ ẹ. Wàláì, o ò nídìí ẹ̀. O gbogbo eléyìí tó ń sọ pé a ti gbà pé o ò mọ kó tó dún ẹdọ mọ́, a ti gbà pé o ò mọ okó tó dó, o ò mọ okó last bus stop tó dó tó dọmọ mọ́ ẹ lára. O ti understand? Ìwọ gbọ́mọ yẹn lọ sí motherless baby child, wọ́n máa gbà á. Abiyamọ tòótọ́ wà ń bẹ̀, àwọn abiyamọ tòótọ́ wà ń bẹ̀, wọ́n máa bá ẹ gba ọmọ yẹn, wọ́n máa bá ẹ gba Liamidi yẹn, torí Liamidi àti Josi, mi ìmọ̀ ibi tán ti wọ́ jọra, tó ń pe Liamidi ní grandpa Josi, tó ń sọ pé Liamidi àti pé grandpa ẹ̀ ní worst enemy ẹ̀. Ìwọ rádaràda, ìwọ olórí burúkú, ìwọ ọmọ tó ń mugbó, ìwọ tó jẹ́ pé ìjọba mọ̀ pé òun mugbó, wọn ò lè arrest ẹ̀ náà, pé o tiẹ̀ kọ́kọ́ jẹ́ amúgbó yẹn náà.
Ìwọ tó jẹ́ pé ìjọba mọ̀ pé òun gbé drug tán lè arrest ẹ, pé ó tiẹ̀ ṣe kọ́kọ́ tó tiẹ̀ ṣe kọ́kọ́ ń gbé tó pé òun gbé drug náà, ó ti lọ fòbò, ó ti lọ fi block gbogbo ibi tó yẹ kán ti fún ẹ ní justice, ó ti gbé kinní ẹ, ó ti fi kayamata bàgbé sí ayé ẹ jẹ́. Ìwọ ló ń control Nàìjíríà. Má worry, kò sí bó ṣe lè control ẹ̀ tó. In as much tó jẹ́ pé kì í ṣe bàbá ẹ̀ ló dá Nàìjíríà, in as much tó jẹ́ pé kì í ṣe ìyá ẹ̀ ló dá Nàìjíríà, ọwọ́ máa bà ẹ́. Aní níṣe ju tiẹ̀ lọ, kò yí ẹ. Àní níṣe ju tiẹ̀ lọ. Bó o ṣe ń pààyàn ló ṣe ń jalè, bó o ṣe ń jalè ló ṣe ń purọ́, bó o ṣe ń purọ́. Kò sí nǹkan, kò sí ìwà burúkú tó wà nínú ayé tọ́lọ̀ ń kọ̀ títán ti fi gégùn tí ìwọ Wùmí Cynthia, ọmọ Ìṣújùmọ̀kẹ́, ọmọ Adébánjọ, ọmọ Kùwáṣọkọ Adébánjọ, tó kì í ṣe bàbá ẹ nìyẹn. Bàbá ẹ náà ti sọ di dìdìrì yẹn. Wọ́n ti gba Saturday lọ́wọ́ daddy ẹ, wọ́n gbé Sunday lọ́lọ́, wọ́n gbé Sunday lé daddy ẹ lọ́wọ́. Daddy ẹ wá ń fọ pátá kiri, daddy ẹ ò lè jáde síta kó wá side ẹ. Ayé yín ti yẹ̀, ayé gbogbo ìdílé ẹ ti yẹ̀, ayé gbogbo yín pátápátá ní ìdílé Adébánjọ, ní ìdílé Èṣújùmọ̀kẹ́, ayé yín ti yẹ̀. Ẹ gbádùn bẹ́ẹ̀. Ẹni bá ti lọ bẹ̀ tó ti lọ mú ìyàwó, ó ti lọ mú ikú tó fẹ́ lè ikú tó fẹ́ pa á mú kú yá, ó ti lọ bẹ̀, ó ti lọ mú kú yá. Ẹ̀yin set olórí burúkú olòṣì, ẹ̀yin agbami ayé, ẹ̀yin agbami ayé, olóbo kí mi, olóbo olóbo olóbo, dómi kó o kú, dómi kó o kú. Òbó Wùmí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ilé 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 làbọ̀ ìsinmi oko. Ẹni tó bá ti fẹ́ dóòbò àwìn, ẹ máa lọ sọ́dọ̀ ọmọ grandpa. Ó ti yé yín, ẹ lọ sọ́dọ̀ ọmọ grandpa tó máa dó yín. Ẹ ti mọ̀ pé lẹ́yìn tẹ́ bá ti dókó tán, ẹ dẹ̀ make sure pé ẹ ní royalty. Tẹ́ bá dẹ̀ ti ní royalty, ẹ ṣáà máa ka date calendar fúnra yín pé ilé làbọ̀ ìsinmi oko. Ẹ̀yin gan tètè máa kọ́ sílẹ̀ gbogbo kẹ́ẹ̀dẹ̀ tètè máa ṣe dáadáa lórílẹ̀‐èdè alàyè, torí pé ńgbà tẹ́ ti gun àyà ẹ̀, ẹ ti mọ̀ pé ilé yá ló kù. Ẹ ṣáà ní royalty fún àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ ti wà depressed. Ẹ má wulẹ̀, ẹ kò ní.
God's protection.
Àǹfààní fẹ́yìn tẹ́ ti wà depressed, àǹfààní fún gbogbo àwọn tó tẹ̀ ti wà depressed lọ́kùnrin, ẹ má wulẹ̀ wá ikú jìnnà mọ́. Ẹ ṣáà lọ ṣiṣẹ́ kẹ́ ẹ ní royalty díẹ̀. Tẹ́ bá ti ní royalty, ẹ invite Wùmí, ẹ̀yẹn gbé as baby mama. Ó ti yé yín. Ẹ ṣáà gbé ẹ̀ẹ́dẹ̀gẹ́ kó lóyún fún yín. Lẹ́yìn ẹ̀, ẹ ṣáà máa ka kàlẹ́ndà fún ọjọ́ orí yín. Ìwọ tó bá jẹ́ pé bí 60 years ló fẹ́ lò láyé, tó dẹ̀ ti dówù mí ní at the age of 20 years, gbà pé 1 year péré ló kù, 1 year péré ló kù fún ẹ tó fẹ́ lò lórílẹ̀‐èdè alàyè. Ó ti yé yín. Ìwọ olórí burúkú olòṣì, ọmọ àbàmì, wà wá jáde lójoojúmọ́, wà wá á ti mọ̀ ẹ́, ò lè manipulate anybody níbí báyìí. Kò sí àfi tó bá fẹ́ lọ manipulate bàbá àtìyá ẹ, bàbá àtìyá ẹ tán bí ẹ, ìyá ẹ tó ní kó lọ pa Mohbad nítorí owó tó jẹ́ yẹn, òun ló lè manipulate, kì í ṣàwà. Ìyá ẹ tó rán ẹ níṣẹ́ pé kó lọ pa Mohbad, ìyá ẹ ló lè máa fún ní fake narrative. Kò sí nǹkan tó lè sọ mọ́ tó lè jẹ wá mọ́. Òjì ẹ kò lè jẹ wá mọ́. Kò sí nǹkan kan tó lè ṣe. Even though kó padà lọ sọ́dọ̀ bàbá alájà ẹ kó lọ ṣe kinní, kò lè ràn wá mọ́. Ó ti yí ẹ padà lọ sọ́dọ̀ ìyá ẹ, sọ fún ìyá ẹ pé ewé ti sunko bá kàlàmọ̀ bó ṣe sunko ní coroner inquest. Lọ sọ fún ìyá ẹ pé o ti ẹ ti ṣiṣẹ́ jẹ́ o, oògùn òṣìṣẹ́ mọ́ o. Oyè babaláwo tẹ́ bá ti fún lówó, ẹ lọ́ máa gbowó yín padà, torí bó ṣe wà yìí, bó o bá kú tán, bá yẹgi fún ẹ, má rẹ rò pé bí ẹ pé ìgbésí ilé ayé ẹ bó máa dàbí ti Timothy pé kí ló Adégòkè àbí Adédoyin, pé ó máa dàbẹ́ tí wọ́n máa sọ fún pé kó lọ ẹ̀wọ̀n táwọn èèyàn ọmọ ìgbẹ̀yìn ẹ̀. Ṣé orí tiẹ̀ a máa sìn ẹ́ débẹ̀ ni? Wọ́n máa fún wọn date tó yẹ pé wọ́n máa yẹgi fún ẹni tó yẹ pé wọ́n gbọ́dọ̀ so ẹ́, wọ́n máa so ẹ̀yìn ẹ̀ ti àgbà bí eléyìí tí wàá máa wò bọ̀n bí òkú ẹran. Wàá máa o gbọ́dọ̀ máa wò ojúkòrò kì í ojúkòrò jẹ. A máa wò ẹ́ pé ọmọ yìí ló ba ayé jẹ́, Ọlọ́run dẹ̀ ti bá wa mú kúrò lọ́nà. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí ilé ayé yẹn nìyẹn. Ìwọ olórí burúkú olòṣì ọmọ yìí, ọmọ àbí ìpabẹ́ olè.
Ṣé mo ní kọ́ńtì?
Bó ti ṣe máa ṣe rí náà nìyẹn.
Ṣé ìjọba bàbá mi wà ní lálẹ́?
Bó ṣe máa ṣe rí nìyẹn. It is well, it is well. Ṣé wà ń bẹ̀?
Wùnmí olóbò mú kúyá.
Ẹ kálẹ́ mà.
Wùnmí olóbò mú kúyá.
Ẹ kalẹ́ o.
God protection.
Ẹ kalẹ́, it is well.
Ṣe rí, ẹ ṣeun gan ma. God protection ó ti parí gbogbo everything. Nǹkan tí mo kàn fẹ́ contribute, nǹkan mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àwọn people yìí, àwọn Mercy Family àbí kí ló ń porúkọ rẹ̀, tẹ́ bá ẹ bá wà ní platform mọ́ lánàá, Wọ́n sọ a lot. Àwọn gan mọ̀ pé èpè tí wọ́n ṣẹ́ fún àwọn.
Kò dẹ̀ sẹ́ni tó ní rí rẹ̀
Ẹgbọ́n kan tí woman yẹn sọ lánàá.
Kò sẹ́ni tó ní recording.
Ó ní láti voice out lánàá pé, ah, ọmọ wọn ti gbé ọmọ jáde, wọ́n gbé ṣépè.
It is well.
Ó ní pè tán ṣẹ́ fún ọmọ, ó ní pè yẹn ò sí.
It is well. Kò sí recording ni.
Ó ní wọ́n ṣẹ́ ìpè fún màmá òun, wọ́n ṣẹ́ ìpè fún gbogbo family òun.
Àbí wọn gbọ́
Ó ní wọ́n ṣépè fún gbogbo ilé àwọn. Ó ní but màmá Wùmí ò jáde rí. Ah, pé àwọn ò ní gbà ó tí màmá Wùmí ò bá jáde. Ó ní bàbá Wùmí ò jáde rí, pé kó tiẹ̀ kó náà tiẹ̀ sọ̀rọ̀ bí bàbá Mohbad ń sọ̀rọ̀. Ẹ wo, wọ́n ní bẹ́ẹ̀dì ọ̀rọ̀ yẹn lánàá títí nìkan bí 3 òru, bí 3 òru lánàá. So àwọn náà mọ̀ pé èpè tí wọ́n ṣe fáwọn ti mọ̀ pé èpè yẹn máa mọ́ àwọn lára àwọn ọ̀rọ̀ gbọ́ndá èpè yẹn.
Èpè mi tiẹ̀ máa mọ́ wọn torí kí nílẹ̀ Èpè tèmi tiẹ̀ máa mọ́ wọn torí kí nílẹ̀ mi, ibi tèmi wà súnmọ́ Mẹ́kà dáadáa, ó wà pẹ̀lú Mẹ́kà dáadáa, òun ló jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí í ṣépè mi pẹ̀lú ìgboyà.
èpè yẹn wọ́n máa ṣépè yẹn fún wọn ni. God protection. So ẹ wo àwọn pípò yìí ní wọn lè rọrùn wọ̀ o. Ẹ bá rí ọ̀rọ̀ tán sọ lánàá lọ́dọ̀ wọn. In fact, Mercy family yẹn ó sú lánàá yẹn pé, ah, tí màmá Wùmí ò bá ti jáde, tí ò ti sọ̀rọ̀, pé wàhálà máa ṣẹlẹ̀. Different places náà ti sọ̀rọ̀ káàkiri ní pé, ah, kinní kan, báwo ni Mohbad ṣe wá kú, Wùmí náà ṣe DNA. Àwọn náà mọ̀ yìí pé àwọn ti gégùn fáyé ara wọn. Wọ́n mọ̀ pé àwọn ti ṣépè fún ayé ara wọn. But èmi ò kò sọ̀rọ̀ mọ́ ìtumọ̀ ẹ sọ èyí tí God project ti sẹ́yìn tọ̀ wọ́n tẹ ó sì lóun sún mẹ́gbẹ̀ẹ́ mọ́kà. Mo mọ̀ pé àrọ̀ ọ̀rọ̀ mọ́ mọ́mí kan fún.
Ó lágbára o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, it is well. So pẹ̀lú gbogbo atótónu wọn lánàá yẹn, àti ẹ̀ wá rí fídíò kankan. Ta ló record ẹ̀ tó post ẹ̀? Ṣé kò sẹ́ni tó record ẹ̀ tó post ẹ̀ ni? Ẹ́ pẹ̀lú gbogbo atótónu wọn lánàá, kò sẹ́ni tó record ẹ̀.
Mo dẹ̀ fẹ́ Record ẹ̀.
Bó láti lè rí?
Mo dẹ̀ fẹ́ record ẹ̀ lánàá o.
Àmọ́ bóyá insider ni.
Wọ́n máa pẹ́ gan lánàá. Hey.
Àmọ́ bóyá insider ni.
Ẹ jẹ́ n máa béèrè lọ́wọ́ ìkejì mi bóyá ó record ẹ̀ lánàá tó rájọ wà mẹ́rin lánàá. Akàwá kọ́ mẹ́rin ṣàkàn type mi. Wọ́n ṣe pè yẹn lánàá ìpè in fact nǹkan tó sọ fún
Kò dáa o. Ẹ wá ẹ kò sẹ́ni tó wá record ẹ̀. Ó yẹ ká máa jẹ́ lálẹ́ yìí ń sìn, bóyá ká máa jẹ́ record yẹn lálẹ́.
Oh my God, ó yẹ ká máa replay ẹ̀ ní báyìí. Ah, ní kíní ẹ̀ ó lágbára gan lánàá yẹn, ó lágbára gan lánàá. Àwọn tó mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa, wọ́n mọ̀.
Sugar Blaze record. Ajá Zainab, ta ló record ẹ̀? Ṣe record ẹ̀? Did you record it? Ah, ọ̀gá ẹ̀ record ẹ̀ ẹ́. Ah, ó yẹ kájọ máa gbéra, ká máa gbéra wa travailler lálẹ́ ǹsìn báyìí. Nobody recorded it. Ah. Òru tó bá ti fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, òru ni bí ọ̀ràn. Òru náà máa ń ṣiṣẹ́ ibi wọn yẹn, náà máa ń ṣe nǹkan ibi yẹn. Òru ni, òru bíi 3, bíi 3. I was there too. Ẹ̀ dẹ̀ record, kò dá báyìí. Ẹ́ òru ni.
Mummy, wọ́n máa tètè, wọ́n máa ti bẹ̀rẹ̀ lánàá láti nǹkan bóyá bíi nǹkan bíi 10 ni wọ́n bẹ̀rẹ̀ lálẹ́ àná. Mo sì bá wọn di 4 o'clock ní àárọ̀. Ah, kò kéré o, èpè yẹn pọ̀ gan. Wọ́n pọ̀ tá à ń sọ̀rọ̀ sí wọn mi ni pé tí ò bá já, ah, wọ́n para lánàá pé pè tán sẹ́ fún ọmọ Mercy family ní èpè tán sẹ́ fún ọmọ, pé pè yẹn ti pọ̀ jù, pé kí màmá mi náà jáde kó náà sọ̀rọ̀ bàbá Mohbad sọ̀rọ̀ kó náà tó bá jáde gbogbo wọn para gan lánàá ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tá a ṣe fún Mercy. Ẹ mọ̀ nǹkan tá a ṣe fún ẹ mọ̀ nǹkan tá a ṣe Ẹ dúró, ẹ mọ̀ nǹkan tá a ṣe fún Mercy family àti ìyá Esabod lánàá ni. Ẹ rí pé ràbàràbà tìyá Esabod ó sì wà lára ẹ̀ up to today. Mercy family àti Esabod, wọ́n lọ forí jálẹ̀ agbọ́n lọ́dọ̀ Aries, wọ́n lọ ń ṣèṣekúṣe, wọ́n lọ ń sọ̀sọ̀kúsọ. Agbọ́n agbé wọn wá sí ìbà lánàá. Ah, a ṣe ṣìá fún wọn. Esabod wá lọ, ó lọ gbé fọ́tò mi sórí orí blog ẹ̀, 2 million blog ẹ̀ lórí Instagram. Ó ní Nigerian police has declared Comfy wanted.
Ohun tó ń ṣòbò lábàṣà, wọn tí declare òun wanted. Ohun tó jẹ́ kó wà ní pẹ̀lú òbò.
Ìlú àwọn
Kò yẹ kẹ́ stop lórí Mercy family.
Ìlú àwọn òkú, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé, "Ah, thank God, thank God, ah, ó tẹ̀ ti pẹ́ tó, ó ti pẹ́ tó, thank God, ah, àṣejù ẹ ti pọ̀ jù, thank God." Ìlú àwọn òkú.
Mercy Family, ó wá já lọ sùn tán, ó wá bọ́ sí, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ. Kò ṣe jẹ́ kí kò ṣe sọ nígbà tí ìgbà tí ojú tó tá ṣe ń rìnà, tá ṣe fi tá à ń ríra wa. Gbogbo bí ìyá Sábọ̀dù ṣe jáde tó yẹn ń ṣe wèrè lánàá, kó náà jáde kán máa ìgboro ti ta la wà.
Ṣẹ́rí ikú Mohbad yìí, ó ṣe so many things gan. Ó tú àṣírí àwọn tí wọ́n jẹ́ nǹkan kan téèyàn ń pọ́nlé, even among bloggers tá à ń wò pé, ah, ọmọ ó lọ́pọlọ, ah, ọmọ orí eléyìí pé ṣẹ́ríkù Mohbad yìí, nítorí contribution kálukú àti bí kálukú ṣe ń wé issue, ó jẹ́ ká rí pé àwọn kan tá à ń wò pé bóyá nǹkan wà lórí wọn, àṣé ọmọ primary school gan téèyàn ń kọ́ gan, ó upstairs ẹ̀ ó sound ju tiwọn lọ. A lot of them are so empty. Wọ́n kàn attach unnecessary and undesired accolade àbí praise fún wọn ni. Wọn tiẹ̀ merit ẹ̀ rárá. Tẹ́ bá gbé yẹn wọn wò, they are as light as a featherweight. Featherweight ni weight wọn, wọn tiẹ̀ gbé wọn rárá, so empty. Ah man, Mohbad ó ṣe a lot of things tó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó dẹ̀ at the end of it all, I know we are going to give him even far befitting burial tó jẹ́ pé yes, honourable one that he really deserve to have transformed our society and our country to at least to certain extent. It's really doing well and doing good. Ẹ jẹ́ kó máa wà, wọ́n á máa bá size wọn. Ẹni tó bá tò síbi òótọ́, òun ló máa rọ̀rọ̀ sọ. To defend a criminal is not easy. It is not easy. Even if you are a lawyer, you want to defend a criminal, ah, ẹ wò, ẹ máa ṣiṣẹ́ gan-an, ẹ máa ṣe iṣẹ́ gan. So that is why criminal lawyers, wọ́n wá àwọn ló lówó jù, because to defend a crime, it costs money and it requires a lot of money, because sweat lè máa fi sí àti gbogbo pa àti kìíní. So àti ìyá kìíní àti bàbá kìíní, they can join together to come. I know the people, the sincere and the truthful people we have in the justice for Mohbad that are truly fighting for this cause. Wọn ò ní jẹ́ kán rí mú mi, wọn ò lè rọ́rọ̀ sọ. Ariwo tó empty náà máa máa pa. Even àwọn tó wá fún wa lánàá, wọ́n ti wà ní dustbin lénìí. So what are you now saying? Ẹ jẹ́ ká dúró síbi òótọ́, ká máa ṣe bí Ọlọ́run bá ṣe rán kálukú. Bíbélì sọ pé èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe máa rí. So I make bold to say the reward of what we are doing now is with Mohbad that has gone, to reward to everybody according to our deeds. He's going to reward us àtẹni tó mú òótọ́ tó ń fi òótọ́ pamọ́, àtẹni tó kọ̀ láti mọ òótọ́, àtẹni tó dijú ẹ̀ tí ò fẹ́ rí òótọ́, àti tó yí ìpàkọ́ sí òótọ́ pé ẹ jẹ́ mi ì fẹ́ kọjú sí. It's going to pay àtàwọn tó dúró sínú òótọ́, no matter the batches, no matter the name callings, no matter anything that comes, they stand gidigba to face the thick and the thin in a journey of justice. Ó máa san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. So let us always stand on the pathway of truth and justice. Kò sí nǹkan tá a ṣe tó gbé o. If the worst if let me say, if the worst come to worst, táwọn ò bá jèrè ẹ̀, àwọn ọmọ tá a bá filẹ̀ máa jèrè. They're gonna reap the good we're doing now. Nítorí ẹ̀rọ ọmọ ẹlòmíì, ó máa jẹ́ pátá kó máa burú jù, nǹkan á dẹ̀ máa lọ déédéé fún, not because pé ó ṣe nǹkan kan náà. Ẹ check what his or her parents have done, what they have done. Go and check the family, the genealogy of the family, what they have done. You're going to see that àwọn irú ọmọ yẹn, ah, àwọn tó ní Bóyá bàbá ẹ̀ àbí bàbá bàbá ẹ̀, wọ́n ti fi life wọn, wọ́n ti fi dúró síbi òótọ́. So whatever we do now, Yorùbá máa ń sọ kínní kan, wọ́n máa ń pè èmọ̀ òyìnbó ẹ̀, wọ́n máa ń pè ní àtúbọ̀tán. There is àtúbọ̀tán o. Àtúbọ̀tán ó wà. We should always think of that àtúbọ̀tán. That means what happens life after or generations coming. Our generations that are coming, the àtúbọ̀tán, it goes a long way beyond our children. Whatever we do now goes a long way. Goes a long way. Bíbélì sọ pé Ọlọ́run owú ni èmi, màá máa bẹ iṣẹ́ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìkarùn-ún. I am a jealous God. I do seek the revenge of the sin of the father down to the fifth generation. Then why can't we be honest? Why can't we stand on the right way, on the pathway of truth? I'm saying this for the benefit of those Judases
Guresi
who are on the other side.
Ṣe Guresi, ṣe mo kàn kẹ́ understand kíní kan tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn. You can't believe pé woman yìí, I have to change my name, Mummy Comfy Winners ló sọ̀rọ̀. Mo láti change orúkọ mi lánàá láti gun òkè lọ́dọ̀ wọn lánàá. Ó sọ fún everybody kó wá sọ opinion ẹ̀ lánàá ní kí lorúkọ ẹ̀, MFM. Ó ní kí everybody wá sọ opinion ẹ̀ lánàá pé kí ni wọ́n rí sí ọ̀rọ̀ yẹn. Definitely ayé pé show tí Mummy Comfy náà ṣe fún wọn lánàá yẹn, àìpọ̀ ló ṣẹlẹ̀ lálẹ́ àná. You can this people, they cannot sleep yesterday. Woman yẹn yarí lánàá ni o. Ọlọ́run dẹ̀ dùn mí kí mi ò record show yẹn. Ó yarí lánàá, àwọn gbogbo àwọn tí Wùmí tán gùnkè, ó ń rubbish wọn ni.
Brother mi, brother mi, brother mi, Mohbad spirit is a strong spirit. Brother mi, àti irú ẹ̀ mọ́ generation yìí. I can bet you, I can beat my chest. Àti irú ẹ̀ mọ́ generation yìí. Ẹni tó bá dúró, sorry, even if you have broken world records, even if you have written your name in the highest place in this world, tó bá goof lórí justice for Mohbad, everything, every good thing you have done will become ashes. Ó máa di eérú, wọ́n máa fẹ́ dànù, and you will be dealt with divinely by your contribution on justice for Mohbad, on this Mohbad case. All those who are dancing shamelessly, who are mocking the death of this boy, who are mocking the demise of this boy, they think they are àwọn tó yìí lórí ọ̀fẹ́ yìí ń jẹ lọ o. Baba, I can beat my chest to tell anybody my name, to show my face. I walk on the street and I defend what I stand for. But let them come out and tell us who they are.
Guresi, ṣé ẹ mọ̀ pé ìjà kan ṣẹlẹ̀ lánàá tí a dẹ̀ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin Ọ̀túnba àti King White? Ṣe pé King White òun ló gbé màmá Mohbad kiri? Gbogbo ẹ̀rọ kan King White pé case yẹn ò ní rìn jìnnà bẹ́ẹ̀, wọ́n á sáré pín property, òun aráyè rí títí ẹ̀ ń bẹ̀. Now Ọ̀túnba ti lọ take over màmá Mohbad. Ọ̀túnba lọ ajágbọ̀n màmá Mohbad. Inú King White ò dùn. King White ń gbé àdúrà àti màmá Mohbad káàkiri pé tọ́ bá ti padà wá pín, tọ́ bá padà pín property, property yẹn máa jẹ́ tóun. King White ó dà pé òun ló ń fẹ́ màmá Mohbad báyìí. Ìgbà tí Ọ̀túnba lọ yarí fún tóun àti King White ń jà.
Winners, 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 Ọlọ́run, mi ì tẹ́ gbádùn, mi ìgbádùn analysis yìí. Ọlọ́run, mi ìgbádùn ẹ̀ ẹ́ kò sí kíní náà, mi ìgbádùn ẹ̀ rárá, honestly, honestly. Ẹ wà àwọn tó ń sọ pé English, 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 please.
Wọ́n sọ ìyá Mohbad di asset, wọ́n sọ di property.
English, please, English, please. Assuming we have the audio now, I would have been saying, I would have been translating it in English.
Okay, sorry, ma, sorry, ma, sorry, ma.
Eh? They did not record anything.
Okay, I will send one video to you.
What are we going
Mo máa pe kejì mi, ó dàgbé kejì mi record rẹ̀.
We will send video to you. Don't worry. There's a place where King White is saying before July they will bury Mohbad and everything will be over. That they will force Baba Mohbad to bury Mohbad.
Is the advice those that I want to hear. That one is rubbish.
No, that yesterday night, that yesterday night.
That one is rubbish.
It's like And one of my brothers like he recorded
That one is rubbish.
That was, hold on, that was what they planned for. They thought The court was going to grant, or the court will sit, Baba Mohbad, oh yeah, go and bury that boy, according to what Wunmi has said. Unfortunately, they were disgraced even right from the seat where they were sitting in the courtroom down to outside the courtroom. They were disgraced because the law is an irrespecter of anybody. The law will treat and handle you for what you bring before my Lord, not on the basis of sentiment or on the basis of how loud your voice is or the amount of tears you can shed in court. It deals with facts and evidences. Since you are trying to beat sentiment, come and bury a corpse that is still subjugated under investigation. Or you want to override the authority of a father under a customary constitution, under a customary regulation, to override a father's rights. So that was why, ṣé mọ̀ pé tí court bá sọ pé yes, they can go ahead. Ṣé mọ̀ pé by July now, they will have just say abracadabra and say they want to end everything and then spoil the case for us. But as God will have it, as the law will have it, and as the magistrate will be very, very magnanimous with truth, gave a ruling that, look, you cannot do anything outside the head of the family. Before you saw this boy to marry, someone owned this boy, and that person is still alive. So give honor to whom honor is due for. But still, Baba is not getting even one tenth of the honor he's supposed to be getting from whoever it is. Well, as God will have it, their prayers were thrown in the latrine and was flushed into the pit of shit. So it's not an issue. But what I'm happy about is, and what I want to say is this: Our Bíbélì sọ pé ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ kíyèsára kẹ́ ẹ má bàa ṣubú. Those of us who are still standing on justice today, please and please, let nothing blow us away from the path we have put our feet on. Don't let. Bible sọ pé ẹnikẹ́ni tó bá mú ohun ìtúlẹ̀ tó bá bojú wẹ̀yìn kò yẹ fún ìjọba ọ̀run. You have embarked on the journey of justice. Let nothing discourage us. Let nothing make us to look sideways. Let us stay focused and fight this battle to the end. No matter the challenges, no matter the difficulties, iná tó bá ń jógi, ó máa ń débi kókó. Tó bá débi kókó náà, iná máa jó kókó yẹn, tó máa fọ́ kókó yẹn ni. So we shouldn't relent, we shouldn't be weary, and we shouldn't be discouraged. Let us stay focused and fight this battle to the last, and we will get justice. And after getting justice, there and then we can celebrate, jubilate. And if there is need for any apology, if there is need for any amendment, there and then, all those that might have offended in the course of fighting justice, here and there, I'll be able to tender my unreserved apology, even prostrate for them in a marketplace. But while we are still embarking on this justice, we should be a blind fighter that sees no one, but we are focusing on where we are going. Even if it is your wife, your husband that wants to distract you, please and please just put them where they belong. Then come back later to come and appeal and apologize to them. Kò sí nǹkan kan. Justice is like a blood group. If it's in you, if you try to deny it, you are gonna sick. So let's stay focused and be very objective. We are getting to the tail end. At it will be 10 months, and I can assure you, before we get this thing, it's not going to be up to 10 months again. We have scaled through the difficult times. This is the time that we need to go at ease. But our challenges kékeré kan might make us to feel discouraged or might make us to no, they are just mirage.
They are not real. They are mirage. We should just do away with them and stay focused. So let me leave it at that. Madam Comfy, thank you very much for your resolute stand, for your consistency. That is the word, your consistency. For your consistency. I know you have fought your friends. I know you have fought even those who are close to you. You have fought them because you are hungry for justice. Never mind, ma. We'll come back to reconcile.
But Guresi, àwọn people yìí, wọn níbẹ̀rù Ọlọ́run. Báwo ni King White àfẹ́ lá màmá ẹ?
Thank you, Gurezi.
Ọ̀túnba wèrè yẹn náà, òun náà tún fẹ́ lá màmá. Ó lágbára o, ó là kó dá o.
Ẹ jẹ́ kán la.
I no dey for that your
Ẹ wá, ẹ wá, ah, ṣé ẹ jọ, ṣé nìkan ló ṣe tọ́mtọ́m fún?
Torí property ẹ̀ wọ́n Ọ̀túnba mú wa gan ni ó fẹ́ là.
Ní lá tọ́mtọ́m, ẹni tí tọ́mtọ́m bá ń wù láàlà.
But King White ò gbà kó là, ìjà ti ṣẹlẹ̀ gan báyìí.
Wọ́n máa pè là ẹni tó
They are fighting seriously o.
No, the owner of that thing herself.
Where?
How to share without.
King White and the Otunba Owetekpu abi na Owetekpakpakpa. That one that
They don start again.
Ah ah, no be small o. They dey do video for their self back to back.
Ẹ wá, if ẹ wo, ẹ wá, those things are just side attraction. Ká la kán la ká kẹ la ẹmọ lílà ní gbogbo ẹ̀ jàre. Ọmọ alá píopío, ọmọ ẹ̀ náà, ọmọ wa náà ti fi kọrin ẹ̀jẹ̀ ńlá píopío píopío yẹn.
Àbí kọ́ máa lá píópíó.
Ọmọ alá
Àwọn nígbà tó ṣáà máa lá píópíó.
Àwọn tó
King White máa lá píópíó.
Ẹ mọ̀ nǹkan tí King White ṣe. King White gbé màmá Mohbad lọ ibi tí ó ti jẹran.
My advice for those Hold on, my advice for those who are fighting for it ni pé àwọn tí wọ́n la lánàá, wọn ò ṣoríire o.
King White máa lá píópíó.
Not until when Baba Mohbad left or refused to la kini yẹn, that was when Baba started becoming somebody in life. Àwọn tó la lánàá, wọn ò rí ṣe o, wọn ò rí ṣe o. Please, they should be careful. There are some cursed people that if you cross them, you are not to do good. We take the grace of God. They should just be careful. My advice for them, well, they can. Well,
Gurez, what kind of advice is this? Why are you advising them? Ah, advice yìí náà ni àwọn èèyàn máa fẹ́ náà máa fẹ́ náà máa fẹ́
Ẹ jẹ́ ká lo
Advice gone wrong.
sọ sí yín.
Guresi, advice gone wrong.
Don't you don't need you don't need to be doing as if you are a bishop, you are preaching Preaching to for what?
Which kind of advice is that? I wonder o.
No, I'm not.
Ẹ máa sọ nǹkan, no, ẹ fi wọ́n lẹ̀, just leave them. They will people will not think that you are caring. They will not think that you are caring for them now. They will change it for you.
Okay.
You leave them.
Màmá Mohbad ò lè kú, wọ́n ṣe ńlá nìyẹn. King White ńlá, Ọ̀túnba lọ court 24/7, ẹni kó mọ̀ la torí property tó fẹ́ gbà ní. Everybody náà ní everybody fẹ́ pín ogún lára wọn. King White fẹ́ pín ogún, Ọ̀túnba sáré wá, òun náà ajá kó fẹ́ pín ogún. Wọ́n náà wọ́n pé jòlè táwọn lè ṣe ni pé káwọn lá màmá Mohbad. That's all. Ah, ó ga o, these people. Ah.
Mara kan fi kọ́ ṣáà máa lá píópíó. Àwọn King White wọ́n máa lá píópíó.
Ẹ káàsán, ẹ káàárọ̀ o. Mummy Kọ̀ọ̀kan.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́,
Ẹ káàárọ̀.
Yes ma, ẹ kúrọ̀lẹ́. Mr. Guresi, ẹ ra mo kí yín o. Ọlọ́run aláàánú máa wà pẹ̀lú yín o.
Mo ń jẹ́ yín o.
À ń gbádùn yín o. We really love you, sir. Ọ̀tá yín ló ní ìbànújẹ́ o. Yeah. Ṣe rí ọ̀rọ̀ ọmọ wù wọ́n? Ọ̀rọ̀ rẹ̀ ó ti dójú ẹ̀ báyìí. Ó ti sá débi tó máa sá dé, kò ó ti kan ògiri, kò síbi tó lè lọ mọ́. So wọ́n ń japoró giri, wọ́n ń japoró kiri ní báyìí. So mo dẹ̀ mọ̀ pé tolúwa ló máa ṣẹ lọ́dọ̀ tiwa.
Ìṣẹ́gun ní tiwa lágbára Ọlọ́run. Ṣe rí àwọn tí wọ́n ń tì lẹ́yìn, tó ń ti Wùmí lẹ́yìn, àwọn gangan nìṣòro ayé ẹ̀. Ọlọ́mọ sọ pé ọmọ òun ò kì í ṣọmọ, ìwọ lọ́mọ dáadáa ni, ó fà mọ́ra. Àwọn ọlọ́mọ sọ pé kì í ṣọmọ gidi, ẹni tó jọmọ yẹ ẹ̀ ti padà lẹ́yìn ẹ̀, ẹ̀yin wá ní ọmọ gidi ní lọ́dọ̀ tiyín. So tán máa ń sọ pé wọ́n ń ṣépè fáwọn, ó wù wọ́n kán mọ ṣe kán mọ gbèpò sórí àwọn ọmọ wọn ni. Problem ayé tiwọn dẹ̀ nìyẹn. Mo wà lórí platform wọn ní mo kàn ṣáà dúró, mo ń gbọ́ nǹkan tó ń sọ, mo kàn kọjá, mo kàn ṣáà ń gbọ́ lánàá nígbà tó ń sọ̀rọ̀. Ṣe rí ẹni tó máa forí kó wàhálà lórí justice yìí, ó pọ̀ bàjẹ́bàjẹ́ ní team wọn yẹn. So lady kan wà ń bẹ̀, wọ́n ní ọmọ Èkìtì ní lady yẹn. Wọ́n á ní pé tí bàbá bá ti ṣí platform ẹ̀, pé kó gòkè, kó lọ sọ̀rọ̀ sí bàbá, kó sọ lédè ìlú wọn. Mo wá wò pé lọ́nà wá ní à tóun bá tiẹ̀ máa lọ, òun ò ní lo orúkọ gangan. Ṣé tó bá jẹ́ pé wọ́n gbégbé ayé tó dáa, èwo làbúrò máa change orúkọ ní gbogbo ìgbà láti lọ sórí platform, láti lọ sí other platform láti lọ sọ̀rọ̀? So mo wá lọ sórí platform, mo wá lọ sórí profile ẹni yẹn, mo wá rí, mo wá wò pé ẹ ṣé ìwọ tó ń sọ̀rọ̀ náà nìṣá ó tó ó kàn ló wà ní mímọ country tó wà bọ̀, kì í ṣe Nàìjíríà ló wà. Mo wò ó báyìí, mo ní ìwọ ó tó nu bàtà ẹsẹ̀ bàbá lọ́ba bó ṣe wà bí mo ṣe rí ìrísí ẹ̀ gan lórí ní profile ẹ̀ gan pàápàá. Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ló máa forí kó ègún lórí justice yìí tí wọ́n bá dẹ̀ kíyèsára. Wọn ìwọ tó ń gbin dáadáa, tẹ̀síwájú. Ìwọ tó dẹ̀ ń gbin tí ò dáa náà, kó o kíyèsára ẹ̀, torí pé ohun tẹ̀mí ń gbìn, mò ń gbìn fọ́mọ mi. Ohun tí wọn náà gbìn, ó gbìn fọ́mọ ẹni. Àbọ̀ abá ni o. Àṣà bàbá lọ́ba ó ní àbọ̀ abá lọ̀rọ̀ Bọ́sẹ̀dé. So ohun tí kálukú ń ṣe lórí ọ̀rọ̀ justice yìí, ẹ jẹ́ ká máa yẹ ara wa wò. Ìwùmí, ìdájọ́ ló ti gbé dání yìí. Nǹkan kan ò ní ṣe Liam lágbára Ọlọ́run, ṣùgbọ́n Wùmí, ọmọ yẹn ló máa ṣekú pa ẹ́. N tí mo mọ̀ nìyẹn, because nígbà tí ọmọ yẹn bá ronú, tó bá dàgbà, tó wo gbogbo tó ti fi ojú òun rí láyé ní gbogbo àgbáyé, in fact, wàá kàn rí i pé ó kàn máa gún ẹ pa ni bó ṣe gún Mohbad pa nínú ilé. Á kàn wò pé ìyá òṣì ni ló jẹ́, ó ti bójú òun jẹ́. Ọmọ yẹn, ọmọ mi ìṣépè fọmọ yẹn, ṣùgbọ́n ọmọ yẹn òun ló máa ṣekú, ó máa ṣekú pa ẹ́, torí pé ẹ̀wọ̀n lẹ́yìn tó bá fi dà pààyàn, idà náà la fi pa, idà la máa fi pa. So ó ti fojú bàbá lọ́ba, ó ti fojú bàbá yẹn ráre jù, ó tiẹ̀ ti fojú ẹ̀ ráre jù. So ẹlẹ́ṣẹ̀ kan dẹ̀ ní kò ní lọ láì jìyà. Kò síbi tó lè sáde láyé yìí, kò sí. Àwọn tó ń tiẹ̀ lẹ́yìn yẹn náà, sórí wọ́n ti àwọn wọ́n máa yọ sórí wọ́n ń gbà tán bá tiẹ̀ dé ibi tán bá máa tiẹ̀ dé, wàá kàn rí wọ́n kàn yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ni. Wọ́n á ní Wùmí àti sìn ẹ́ débi ire o, àwa padà náà o, bóyá àtúmọ̀ ríra ń gbà mí o. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo wọn náà máa jìyà lọ́wọ́ Ọlọ́run, torí pé ìwọ tó róòótọ́, tó ń bo irọ́ mọ́lẹ̀, tó ń bo òtítọ́ mọ́lẹ̀, tó ń sọ pé irọ́ tó ń gbé irọ́ lékè, ó ti mọ̀ ẹ́ pé ìjìyà ẹ̀ṣẹ̀ gan, ìjìyà ẹ̀ṣẹ̀ tẹlòmíì gan nu ó máa ju ti Wùmí lọ. Ìjìyà ẹ̀ṣẹ̀ ẹlòmíì nínú wọn ó máa ju ti Wùmí lọ. So gbogbo wọn yẹn, àwọn tó ti ń regret ti ń regret inú wọn. Àwọn alágídí, àwọn míì sì ń ṣagídí. Wọn ní ọmọ ègbé dẹ̀ ní kò ní ṣaláìṣègbè. Ẹni tá a ti kọ pé ìparun ló máa jẹ́ tí ó máa parun náà ni. Àwọn tó bá dẹ̀ jẹ́ pé Ọlọ́run wọ́n sì lè ráàánú gbà, wọ́n á tètè reverse lásìkò tá a dé dúró yìí. So torí kò sáànú fún ìkà ènìyàn. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń fojú bàbá ẹ̀ ráre, àánú Ọlọ́run ó ti ká kúrò nínú ayé yín.
Tó jẹ́ pé ẹ̀kan ẹ̀ mọ tó ṣẹlẹ̀ sí bàbá yẹn. Bàbá yìí kò sọ ọ̀rọ̀ méjì láti ìgbà tó ti ń interview ẹ̀. N tó bá sọ náà lè máa bá lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n wù wọ́n, ó ti sọ̀rọ̀ ju 50 times lọ. Tá a bá ní ká máa sọ ohun tó ti ń sọ lóríṣiríṣiríṣiríṣi. Tó bá sọ ilé lónìí, ọ̀tọ̀ ni. Tó bá sọ tọ̀hún lọ́la, ọ̀tọ̀ ni. Kí ló dé? Irọ́ náà fi bí ẹni. Ìyá àti bàbá ẹ̀ jókòó síbi tán wà. Ọlọ́mọlọ́mọ òun ò dáa, ẹ̀yin lọ́mọ ni. Ẹ ṣé Wùmí jọ́mọ gidi níyà ẹ̀ jókòó sí Amẹ́ríkà ń bì ẹ́ ló ń wò yín lókèèrè. Mo mọ̀ pé gbogbo tí kálukú ń ṣe, òun náà máa wà lórí íńtánẹ́ẹ̀tì. Òun náà máa wà lórí íńtánẹ́ẹ̀tì tó máa gbọ́ gbogbo tó ń kálukú ń sọ lẹ́nu. Ó ń gbọ́, ó mọ nǹkan tó ń lọ. Ó wá ń ti ẹ̀yin, ẹ̀yin náà wá ń lọ forí gba èpè ní gbogbo ìgbà. Ẹ̀ ń sọ pé Wùmí ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Nígbà tí Wùmí ń ṣòṣì ẹ̀, kò pè yín o. Nígbà tó di wàhálà lẹ́yìn wá tẹ́rí sí i, torí pé ọmọ ègbé kò lè ṣaláì má ṣègbè. So ẹ lè lọ láì jìyà yín o, ẹ máa jìyà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá kí Wùmí lẹ́yìn, ẹ máa jìyà. Kò sí tẹ́ kò tiẹ̀ sí ọṣẹ tẹ́ ẹ lè fi wẹ̀ mọ́. Bó tiẹ̀ jẹ́ pé ẹ tiẹ̀ ń fojú bàbá ẹ Mr Joseph yẹn, ẹ ń fojú bàbá yẹn ráre, ẹ ti fojú bàbá yẹn ráre jù. Kí ló dé? Kí ló gbà lọ́wọ́ yín? Ẹ̀yin àwọn ọmọ tán tó lu bàtẹ́, àwọn ọmọ kéékèèké yẹn, àwọn náà dẹ̀ pọ̀ jù lórí platform àwọn ẹ ti Wùmí yẹn. Wọ́n wá máa bú Jòsí Jòsí, wọ́n máa bú, wọ́n máa sọ̀rọ̀. Kí ló dé? Ìgbà tí Mohbad wà láyé, ṣé ẹlòmíì inú yín kò tó súnmọ́ bíi tí Mohbad bá wà? Ẹ wá ń bá ti bàbá ẹ káàkiri, ẹ ń fojú ẹ ráre, ẹ ń bú. Tójú yín bá tiẹ̀ fọ́, tétí yín bá tiẹ̀ di. Lóòótọ́, gbogbo atáǹ sọ̀rọ̀ yìí, àbá wọn gbénú ilé, ṣùgbọ́n ohun tó ń ti ẹnu, ohun tẹ̀mí ń tẹ̀lé, tó tẹnu, ohun tó ń ti ẹnu Wùmí jáde lèmi ń tẹ̀lé. Kì í ṣe nǹkan táwọn èèyàn ń sọ sẹ́mi gan létí. Àwọn nǹkan tó ń tẹnu ẹ̀ jáde, òun ni mo fi ń ṣèdájọ́ ẹ̀ nínú ọkàn ara mi pé àà, ohun tó sọ yìí, ó ti rojọ́ mọ́ rẹ̀. Ohun tí bàbá náà dẹ̀ ń sọ, òun là ń tẹ̀lé. Kì í ṣe pé bóyá nítorí pé àwọn kan sọ pé wọ́n náà ṣe báyìí, àwọn kan náà ṣe báyìí, ṣùgbọ́n nǹkan tí Wùmí ń sọ jáde, etí wo ò dínà, ojú wo ò dẹ̀ fọ́ àwọn gbogbo nǹkan tó ń sọ lẹ́nu. So ẹ jẹ́ ká jókòó, kí kálukú jókòó kó ronú ẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wà lẹ́yìn Wùmí yẹn, ẹ ronú ara yín, ẹ ṣàtúnṣe. Ó tiẹ̀ ti ń pẹ́ jù gan, ó ti ń pẹ́ jù. So gbogbo yín pátápátá ní kálukú ló máa jìyà owó ẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣọmọ Liam yẹn ní agbára Ọlọ́run, ṣùgbọ́n òun ló máa ṣekú pa Wùmí tí Wùmí ò bá tètè kó tètè ṣe nǹkan tó yẹ kó ṣe. Òun ló máa ṣekú pa. Ó ti fojú ọmọ yẹn ráre, ọmọ tó ti yẹ kó bẹ̀rẹ̀ sùn. Òun gan ni ó níṣòro ayé ọmọ yẹn. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn rárá, torí tó bá nífẹ̀ẹ́ ọmọ yẹn, kí ló wà nínú DNA? Àrírú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ bí máa lè láyé. Kì í ṣe tiẹ̀ làkọ́kọ́, kì í díẹ̀ ṣe tiẹ̀ lẹ́nu ló máa dópin láyé yìí. Kí ló wá wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? Tiẹ̀ kọ́ làkọ́kọ́ náà. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ bí máa lè, ìwọ náà, ìwọ dẹ̀kọ́ ní òpin. So jáde kó o fọmọ yìí nísinmi. Òun fojú ọmọ yẹn, àánú ọmọ yẹn gan ń ṣe mí. Òun fojú ọmọ yẹn ráre ni. Ọmọ yẹn ò wà free. Ọmọ yẹn ò lè dédé jù sílẹ̀ pé lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré ń ta. Ò lè ṣe, ò jẹ́ kọ́mọ yẹn free. Ìwọ nìṣòro ayé ọmọ yẹn o. So ìdájọ́ ti dé tán o. Ò sá, kò síbi tó lè sá sí, wàá ṣe DNA yẹn, ó di dandan, kò síbi tó lè sá dé. So Ọlọ́run á ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ kí kálukú mọ ohun tó bá ń ṣe. Àwa tá à fẹ́ ìdájọ́ òdodo tó jẹ́ pé à ń ṣekúṣẹyẹ, ẹ jẹ́ ká kíyèsára, torí ìdájọ́ ń bẹ fún ẹnìkọ̀ọ̀kan wa lórí ọ̀rọ̀ justice yìí náà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Sister Comfort, ẹ ṣé o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ní fọmọ ṣé o lágbára Ọlọ́run. Ọlọ́run á di àwọn ọmọ yín lóṣù kan.
Amen. Ẹ ṣé mà. God bless you, ma. Thank you, ma. Back to.
Ẹ kálẹ́ máa o.
Ẹ kalẹ́ o.
Yes ma, ẹ rà mà, ẹ kọjọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah, ẹ̀yin panelist, ẹ̀yin náà, ẹ kálẹ́ o, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ takuntakun o. Silent viewers ni mí most of the time, but so mo dẹ̀ máa ń gbádùn ètò yìí, Sister Comfy. Mo máa ń gbádùn gbogbo bẹ́ẹ̀ ṣe ń fún wọn ní prayer bí ọ̀rọ̀ Mohbad. So máa ń gbádùn ẹ̀ gan-an, inú mi máa ń dùn ṣáá tí mo máa ń rẹ́rìn-ín ni pé yes, pé nǹkan tá a fẹ́ ní irú èèyàn tá a fẹ́ ní àwùjọ lórí ọ̀rọ̀ justice for Mohbad àbí justice for anybody, because ẹ dúró lórí òótọ́, ẹ sì nídìí ìbàjẹ́, ẹ sì nídìí àbòsí, ẹ sì nídìí àwọn ọlọ̀tẹ̀, torí most of àwọn tó sọ pé wọ́n wá justice gan, ọlọ̀tẹ̀ gan kúnnú wọn. Aṣẹ́rí àwọn tó dúró sí team Wùnmí yẹn, á ti mọ̀ pé ìran Fáráò ni wọ́n, wọ́n máa padà ṣègbé ni. Ọmọ ègbé kò ní ṣaláì má ṣègbé. Kò sí bó ṣe wù bó ṣe lè ṣe tó, wọ́n máa padà ṣègbé ni ṣá. Torí mo rí most of them ní báyìí, most of their comments ní comment section kó tún di pé mo send the request. Inú ló bí mi tí mo fi send the request wá sókè yìí pé kí wá fún ìkan lára wọn tó jẹ́ pé ó tó mu tó ń sọ rubbish. Wọ́n pọ̀ bí báyìí ò, but ìkan tó pe ẹ̀ ní Olúwa ló ní mí.
Olúwa.
Mo mọ̀ pé èṣù ló ní ẹ́ o, kò ní yẹ ẹ́ o. Gbogbo ọ̀rọ̀ òdì tó ti ń sọ sí àwọn tó ń sọ̀rọ̀, àyàfi tí ò bá ti jẹ́ pé lórí òótọ́ ni wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn, àyàfi tí wọ́n ti jẹ́ pé lórí irọ́ ni, àyàfi tí Wùnmí ò bá ti mọ nǹkan tó pa Mohbad àbí tí ò mú lọ́wọ́ sí ikú Mohbad, òun ló máa fi ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, tó máa gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, tó máa fi sọ tó máa lọ bẹ́ẹ̀ bọ̀ pé Wùnmí mọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ ń defend irọ́, ẹ̀ ń defend nǹkan tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ ń defend ẹ̀ pẹ̀lú evidence tó ti show lórí media, tẹ́ wá mú, tẹ́ wá ń pa irọ́, tẹ́ mú, tẹ́ ń wá irọ́ àti fi cover òótọ́, tẹ́ ń wá irọ́ àti fi cover òótọ́. Gbogbo yín pátá, ẹ ò ní jèrè ọmọ yín. Gbogbo àtúbọ̀tán yín kò ní da. Tí aláàárọ̀ bá ní kó da fún yín, ọlọ́sàn ò ní jẹ́ fún yín. Bí ọlọ́sàn bá ní kó da fún yín, alálẹ́ ò ní jẹ́ fún yín. Lágbára Ọlọ́run, bí Mohbad, bí bàbá ẹ̀ ò ṣe jèrè ẹ̀, bí Mr Joseph Alọ́ba bí ò ṣe jèrè ọmọ ẹ̀, ẹ̀yin gan ẹ̀ ní kéré ọmọ yín lágbára Ọlọ́run. Kó mú kó dáa fún àwọn ọmọ yín tó lágbára Ọlọ́run. Tó bá kù díẹ̀ kẹ́ jèrè ọmọ yín, ikú òjijì máa ṣọ́ ọmọ yín, ó máa gbà lọ́wọ́ yín ni. Bẹ́ẹ̀ ṣe mú, bẹ́ẹ̀ ṣe ń fi bàbá yẹn, bẹ́ẹ̀ ṣe fi ń ráre, bẹ́ẹ̀ ṣe fi ń sọ̀rọ̀ òdì sí ẹni ẹlẹ́ni, tẹ́ ẹ̀ mú, tẹ́ fi tẹ́ tó kú tó tẹ sọ pé ó sọ̀rọ̀ ẹ̀ di celebrity mourner, ẹ sọ ní orúkọ oríṣiríṣi orúkọ òṣì. Bí àwọn èèyàn ṣe máa sọ yín lórúkọ burúkú nìyẹn, bí àwọn èèyàn ṣe máa sọ yín ní òkú àṣetánìpa nìyẹn. Ẹ ò ní jèrè ọmọ yín. Ìwọ tó pe rẹ̀ ní Olúwa ló ní mí yẹn, èṣù ló ní ẹ. Mo mọ̀ pé èṣù ló ní ẹ gógógógó. Mo mọ̀ pé àwọn tó mu tó ń gbá front nínú yín wọ́n pọ̀ o, bọ̀ sórí ìwọ tó pe rẹ̀ ní Olúwa ló ní mí, tí mo mọ̀ pé èṣù ló ní ẹ yẹn, o ò ní jèrè lágbára Ọlọ́run, ó ní jèrè. Tó bá ti jẹ́ àdàbí tó bá ti jẹ́ pé nǹkan tó ń ṣe fún ọmọ yẹn pé ó dáa ni, torí pé ògo ìdílé ẹ̀ òun ni wọ́n ṣẹ́pà yẹn. Ògo ìdílé kan ẹ̀dẹ̀ mú, ẹ̀dẹ̀ pa, ẹ tún pa tán, ẹ tún fẹ́ fi ọmọ àlè, ẹ wá fẹ́ fi kó ogún ẹ̀, ẹ wá fẹ́ fi kó ogún ẹ̀. Ẹ wá mú, ẹ wá rẹ́dùkú bàbá ẹ̀, ẹ wá ń tag ẹ̀ ní different names. Ẹni olè ní, ẹni scammer ní, ẹni ó scam àwọn èèyàn ní. Ẹjọ́, ṣé ó wá sí àpò àwọn tó mú tó fi owó sí GoFundMe? Ṣé ó wá sí àpò àwọn tó wá yọ owó ni?
Àtàyà o.
Ẹ ṣe bí àwọn èèyàn wò pé òkè ẹni yìí nídìí ìrànlọ́wọ́ ni wọ́n ṣe ṣe fún. Àdàbí tó wá ti jẹ́ pé àwọn èèyàn wò pé ẹni yìí nídìí ìrànlọ́wọ́ ni wọ́n ṣe ṣe fún, tí òun ṣe pé ó lọ yọ ìbọn ti àwọn èèyàn tó mú tó fowó sí GoFundMe, tí ò lọ yọ ìbọn tì wọ́n, tí ò lọ mú, tí ò lọ dé fi yọ ọ̀bẹ tì wọ́n lọ́rùn pé ó yá, dandan dandan, ó yá, ẹ wá fi owó sí GoFundMe yìí. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, tí ò bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni Mr. Alọ́ba ṣe fún àwọn èèyàn tó fowó sí GoFundMe yẹn, gbogbo ẹ̀yẹ èèyàn tẹ́ ń criticize GoFundMe yẹn, gbogbo ipa wá ò ní jèrè. Gbogbo ipa wá tẹ́ ẹ̀ ò ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń fi má nìyẹn, tẹ́ fi ń ṣẹlẹ́yà, tẹ́ fi ń ṣẹ̀sín, gbogbo ipa wá tẹ́ lẹ máa ṣẹ̀sín ayé, ẹ máa ṣẹ̀ṣẹ̀ àwọ̀rò lágbára Ọlọ́run. Ilé àtọ̀nà yín kò ní da. Bí ilé yóò ní kò ní lójú, ọ̀nà yóò ní ráyè. Gbogbo ẹ̀yin tẹ́ mú, tẹ́ wá mú, tẹ́ wá mú, tẹ́ wá cover up àti cover up fún Wùnmí, tẹ́ ń cover up, tẹ́ ń cover up pé ókè o, pé à pé ẹ pé kẹlẹ cover up mess tó ṣe tẹ́jẹ̀ mú òótọ́. Gbogbo ipa pátá ò ní jèrè ọmọ. Irú èèyàn bíi Wùnmí, ọ̀run máa tì síwájú ọmọ yín ọkùnrin, ó máa tì síwájú ọmọ yín obìnrin lágbára Ọlọ́run. Gbogbo àgbákò tí Wùnmí, tí Mohbad kàn ní ọwọ́ Wùnmí, gbogbo ọmọ yín ló máa kàgbákò náà lágbára àṣẹ Èdùmàrè. Torí kí ló ṣẹlẹ̀ gangan? Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Èèyàn kú, À ń wá justice fún, ẹ wá ń wá justice fún èèyàn tó wà láyé, ẹ wá ń defend èèyàn tó wà láyé. Irú èèyàn wo lẹ jẹ́ gan? Gbogbo ipá pátá ẹ máa ṣẹ̀ sí awọ́rò. Ìwọ Tọ́lá ní o, ìwọ Tọ́lá ní ọ̀rẹ́ níyì, àbí tó kí ló pe rẹ̀, àbí ìwọ tó pe rẹ̀ ní MFM, àbí ìwọ tó pe rẹ̀ ní gbogbo yín tẹ mọ òótọ́, tẹ mú bọ̀, tẹ wá fi irọ́, tẹ wá fi cover òótọ́ yẹn, tẹ fi irọ́, tẹ fi mú, tẹ fi cover òótọ́. Lágbára náà, lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó ní ọjọ́ ìní, lágbára àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, lágbára àwọn tó tilẹ̀kùn ọjọ́ òní, lágbára àwọn màláìkà tó mú tó rọ tó mú tó di orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé mú, lágbára ọlọ́, ẹ máa ṣòfò tọmọtọmọ ni. Ilé yín ò ní rójú, ọ̀nà yóò ní ráyè. Lágbára náà, bí ilẹ̀ bí àdàbí tẹ̀ ti tẹ ilẹ̀ ni, tílẹ̀ bá mọ́ tẹ̀ ti tẹ ilẹ̀, àdàbí tẹ̀ bá ti mumi ni, àdàbí tẹ̀ bá ti jata ni, àdàbí tẹ̀ bá ti jẹyọ̀ ni, omi ó máa pa yín lórí, iyọ̀ ó máa pa yín lórí, ẹ̀jẹ̀ Mohbad wá tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ wá sílé ayé ni, ó tún padà tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ó padà tìrora tìrora. Gbogbo yín pátá, ìnira ìrora lẹ máa fi lo ìgbésí ayé yín kẹtù jáde láyé. Gbogbo yín pátá ò ní ṣoríire. Gbogbo yín tẹ mú tẹ wọ́n sí comment section, tẹ wá mú tẹ àbí tẹ wá mú tẹ wá ń defend irọ́, tẹ ń defend irọ́ kiri, tẹ dẹ̀ mú nǹkan tó ṣẹlẹ̀, tẹ dẹ̀ mú òótọ́ but tẹ wá try àti defend, tẹ ń cover up. Gbogbo ipa pátá ẹ ò ní jèrè lágbára Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó lọ́jọ́ ìní, ẹ ò ní jèrè, ẹ ò ní jèrè tọmọtọmọ, torí abiyamọ ni mí o, mi ń ṣàbíyagbá. Àdàbí tó bá ti jẹ́ pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí pé mo gbé ọmọ ọkọ mo gbé fálè, àbí mo gbé ọmọ àlè mo gbé fọ́kọ nìkan ni. But tí ò bá ti rí bẹ́ẹ̀, tó jẹ́ pé lóòótọ́ pé mo mú pé ọkọ tí mo fẹ́ òun ló ní ọmọ, òun ló bí ọmọ, kí tó bá ti jẹ́ pé lórí òótọ́ ni mo fi ń sọ ọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ́nìí àrò àrọ̀ mọ́ àṣẹ ti kú, lágbára àkọ́dá, lágbára àṣẹdá ọ̀run. Gbogbo ẹ̀ka comment rubbish yẹn, ó yẹ tí wàá comment, ẹ tí wàá mú tẹ́tẹ́, tí wàá sọ ọ̀rọ̀ òdì kẹ wá sọ sí àwọn tó mú àwọn abiyamọ òótọ́, torí abiyamọ òótọ́ ló wà ní platform yìí. Kò ń ṣe abiyamọ èké, kò ń ṣe abiyamọ onírọ́, kò ń ṣe àwọn abiyagba bí ti Wùnmí, bí ti ẹ̀yin olórí burúkú tẹ kóra yín jọ, tẹ mú tẹ ṣòṣì, tẹ ṣe láyà bẹ́ẹ̀ ní ṣe léyà, tẹ ní ẹ̀ ń ṣe léyà, ẹ̀ ń ṣe léyà, ẹ̀ ní ẹ̀ ń ṣe léyà, kò ní da fún yín, kò ní jẹ yín, àtúbọ̀tán yín ò ní da, àárọ̀ yín ò ní da, ọ̀sán yín ò ní da, alẹ́ yín gan-an máa bàjẹ́ fún yín ni. Lágbára náà, lágbára kọjá yín, lágbára ṣẹ̀dá ọ̀run, gbogbo ẹ̀yin tẹ́ mú tẹ́ pera yín ní anti justice, tẹ́ sọ pé ẹ̀ ń jà, ẹ̀ ń fight fún justice fún èèyàn tó wà alive, èèyàn tó kú wọ́n wá justice fún, ẹ̀yin wá sọ pé ẹ̀ ń wá justice fún ẹ̀yin tó wà alive. Gbogbo ipa wáta, ẹ ò ní ṣoríire, ẹ ò ní mú ẹ ní ìnira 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 tó bá mú tó bá tà ní millions, ẹ máa rówó fi rà á. But tí ìrọ̀rùn tó bá mú tó bá tà ní ṣíṣì, tó tà ní penny, 1 penny, ẹ ò ní rówó fi rà á. Lágbára náà, ìnira lẹ máa fi lo gbogbo ìgbésí ayé yìí. Gbogbo ẹ̀yin tẹ́ mú òótọ́ nídìí ọ̀rọ̀ ọjọ́ ẹ Mohbad yìí, but ẹ ní àókè ò, ẹ fẹ́ máa pa irọ́ ni, pé irọ́ lẹ fẹ́ máa fi lo gbogbo ẹ fẹ́ máa manipulate àwọn èèyàn kiri, pé ẹ fẹ́ máa cover up fún Wùnmí, ẹ fẹ́ máa cover up fún àwọn gbogbo àwọn tó wà nínú ilé yẹn, tó wà nígbà tí Mohbad pa, tó mu tó breathe life last breath ẹ̀ nígbà tó wà láyé. Gbogbo yín pátá, lágbára náà, ẹ máa ṣòfò tá gbogbo ọjọ́ alẹ́ ẹ máa fi ṣòfò, ẹ máa ṣòfò tọmọtọmọ ni. Bí ìpèrè ọdún bó ṣe máa ń mú, bó ṣe máa ń wọ́ dànù ní ọdọọdún, bẹ́ẹ̀ lẹ ṣe máa wọ́ dànù lọ́dọọdún. Lágbára Ọlọ́run, lágbára kọjá yín, lágbára àṣẹ̀dá ọ̀run, nínú ìhòòhò ni mo wà yí, abiyamọ tòótọ́ dẹ̀ ni mí. Lóòótọ́, kò sí abiyamọ tó máa mú tó máa sọ pé kò ń wà pé kó mu kó bí wọn kó má jèrè ọmọ. Sójà bá ti mọ̀ pé ẹ fẹ́ bímọ, pé ẹ fẹ́ jèrè ọmọ yín, tẹ̀jẹ̀ wá mú tẹ̀jẹ̀ wá obstruct justice yẹn, lágbára Ọlọ́run, ẹ ò ní jèrè tọmọtọmọ, ẹ ò ní jèrè ọmọ yín lágbára àṣẹdá, lágbára àkọ́dá, lágbára àṣẹdá ọ̀run. Torí mo máa ń wò yín látijọ́ yìí, mi kì í mu, mi kì í sọ̀rọ̀, mi kì í ṣépè, torí ẹ̀kọ́ ṣoṣo tí bá ṣépè báyìí, tẹ́ bá lọ bèèrè mi dáadáa, ẹ máa mọ̀ pé yes, pé ẹnì yìí, gbogbo ọ̀rọ̀ tó sọ yìí kò ní lọ lórí asán. Gbogbo ẹ̀yin tẹ́ mú tẹ́ wà nídìí justice yìí, tẹ́ mú tẹ́ ń dàbàrú ọ̀rọ̀ yìí, tẹ́ ń dàbàrú ọ̀rọ̀ yìí, tẹ́ fi irọ́ tẹ́ fi bò òótọ́ mọ́lẹ̀, tẹ́ fi irọ́ tẹ́ fi bò òótọ́ mọ́lẹ̀, gbogbo ipa pátá, ẹ máa ṣòfò tọmọtọmọ, ẹ máa ṣòfò tilétilé. Á better kẹ́ jáwọ́, gbogbo yín pápátá, á better kẹ́ jáwọ́. Tẹ́ bá jáwọ́, ẹ máa ṣòfò tìrantìran ni, ẹ máa wọ́kú ni. Ikú Mohbad ó máa jẹ́ àkúfà nílé yín, ẹ̀jẹ̀ ò ní tán nílé yín. Gbogbo omi ara Mohbad, ẹ̀jẹ̀ ara Mohbad, ìnira tí Mohbad ti fi kúrò láyé, ìnira náà ló máa wà nínú ayé yín, torí pé ìnira ni bọ̀bọ́ yẹn ti lo gbogbo ìgbésí ayé ẹ̀. Àkókò tó yẹ kó máa jẹ ọ̀rọ̀ ẹmu ẹṣẹ́ ní ẹ̀lẹ́gbòdò, bẹ́ẹ̀ ni gbogbo ìran yín bẹ́ẹ̀ ló ṣe máa ṣọ́kú ní àkókò tó bá ti mú wọn tó àti mu àti jèrè ìgbésí ayé wọn.
Ẹ ò ní jèrè tìrantìran lágbára náà, lágbára kọjá yín, lágbára àṣẹ̀dá ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́mu tẹ́ ń ṣépè fáwọn tó ti ṣépè yẹn, gbogbo ẹnikẹ́ni tó máa fi inú dá èpè náà padà, gbogbo yín pátápátá, ìran yín ṣe ló máa lójijì, èpè náà máa yẹ tìrantìran ní lágbára náà. Ẹni tó bá sọ pé ilé ìwé sọ yìí pé kí ni mo sọ sí, tó fẹ́ mu, tó fẹ́ fi jà mí, tó fẹ́ fi ogun náà jà mí, àbí tó fẹ́ fi ja ọmọ mi, tó fẹ́ fi ja ẹbí mi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìhòhò ni mo wà yìí. Gbogbo ipá pátá, ẹ ò ní jèrè, ẹ ò ní kìje, ẹ ò ní kìta, lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó láyé, lágbára àwọn tó ní ọ̀run. Gbogbo ipá pátá, ẹ ò ní jèrè o. Pẹ̀lú ayé ní abiyamọ tẹ rí òótọ́ tẹ̀lé sọ, tẹ wá sọ pé ẹ fẹ́ máa fi rọ́, ẹ fẹ́ máa fi bo òótọ́ mọ́lẹ̀, ẹ fẹ́ máa fi rọ́, ẹ fẹ́ máa fi bo òótọ́ mọ́lẹ̀. Gbogbo ipá pátá, ẹ ò ní jèrè tìrantìran, ẹ ò ní jèrè tìrantìran. Bó bá ṣe mú bí èpè yẹn, bó bá ṣe ń mu, bó ṣe ń ràn yín ló máa máa ran ọmọ yín, ló máa máa ran ọmọ ọmọ yín, ló máa máa ran àrẹ ìrandíran ọmọ yín. Àfi tẹ́ bá jáwọ́ nínú ìbàjẹ́, àfi tẹ́ bá jáwọ́ nínú èké, àfi tẹ́ bá jáwọ́ nínú àbòsí, àfi tẹ́ bá mú, tẹ́ bá dúró lórí òótọ́ òun, tẹ́ wò ó pé ah, ókè, nǹkan tẹ́ ń ṣe yìí o, pé ó ti kó pé kẹ́ jáwọ́ o, òun nìkan ló kù tẹ́ máa fi mu, tẹ́ máa fi rí ayé yín lò bọ́, tẹ́ máa fi rí ayé yín gbé bọ́. Gbogbo ẹ̀yin tẹ́ mú, tẹ́ pa Mohbad ní àkókò tó yẹ kó máa máa kéré ìyà tó ti jẹ nílé ayé ẹ̀, ìyá jálẹ̀ láti ọmọ ọwọ́, ìyá filẹ̀ láti ọmọ ọwọ́, bàbá mu, bàbá ń tọ́jú ẹ̀, bàbá tọ́jú ẹ̀. Ẹ wá fi bàbá náà, ẹ wá fi ń ráre, ẹ wá fi bàbá náà, ẹ wá ní ẹ fi cash cruise, ẹ wá fún lórúkọ oríṣiríṣi. Gbogbo yín pátápátá, ẹ máa mú, ẹ máa gborúkọ lórí ọmọ yín nígbà tí ẹ bá mú, tọmọ yín bá ṣọ́kú mọ́ yín lórí. Gbogbo yín pátápátá, ẹ ò ní jèrè, ẹ ò ní jèrè láàárọ̀, ẹ ní jèrè lọ́sàn-án, ẹ ní jèrè lálẹ́. Gbogbo nǹkan tẹ́ bá fọwọ́ kójọ láàárọ̀, ó máa dàrú mọ́ yín lójú lọ́sàn-án. Gbogbo nǹkan tẹ́ bá fọwọ́ kójọ lọ́sàn-án, ó máa dàrú mọ́ yín lálẹ́. Ní agbára àkọ́dá yín, lágbára àṣẹ̀dá ọ̀run, kí ló le tó bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Àní kẹ́ jáwọ́ nínú ìbàjẹ́, kẹ́ jáwọ́ nínú ìwà ìdọ̀tí ẹni rárá. Mercy for me, kékeré lẹ́sìrí yẹn, ẹ máa mú, ẹ máa sọ. Mercy kò ní fàǹdì ẹ nígbà tó bá yá. Ìbànújẹ́, ọ̀fọ̀, èpè, àléèbá, àfàìtọ́ ló máa máa fọ́ǹdì ẹ lágbára kọjá yìí, lágbára ṣẹ̀dá ọ̀run. Ìwọ kìíní tẹ̀mí, ìwọ náà, ìbànújẹ́, ọ̀fọ̀, ìpè kéke òun ló máa máa ṣẹlẹ̀ sí yín tẹ́ ẹ bá jáwọ́ nínú ìbàjẹ́. Ẹ tètè lọ jáwọ́ nínú ìbàjẹ́, kẹmu kẹ sòótọ́, kẹ sòótọ́, kẹmu kẹ jí òótọ́ mú bọ̀. Tẹ́ bá ní ẹ̀ ní jáwọ́, tó pé mọ̀ pé ọmọ ìgbé nìyẹn, ẹ̀ ní ṣaláì má ṣe gbé. Ìwọ tó bá ní òní jáwọ́, tó ní pé iṣẹ́ pé òun fẹ́ ṣàlàyé ṣàyàlẹ̀ bí ti Fáráò, bí o Fáráò àti àwọn ọmọ ogun ẹ̀ bọ́ ṣe ṣègbé sínú òkun pupa, bẹ́ẹ̀ ni gbogbo ẹ máa ṣègbé lórí ọ̀rọ̀ justice of Mohbad yìí. Tẹ́ bá ní ẹ̀ ní jáwọ́, ẹ máa já ẹsẹ̀ ní. Gbogbo yín pátápátá, ẹ máa ṣẹ̀ sí ọwọ́ rò ní, ẹ máa ṣẹ̀ sí láyé látàyè, ẹ máa ṣe lọ sọ́run ni. Gbogbo yín pátápátá tẹ lọ́wọ́ sí ikú Mohbad àti gbogbo ẹ̀yin tẹ mú tẹ lọ́wọ́ sí, tẹ mú òótọ́ bọ̀, tẹ wá fọwọ́, tẹ wá ń bo òótọ́ yẹn mọ́lẹ̀, tẹ wá ní ẹ fẹ́ máa manipulate àwọn èèyàn tó mọ òótọ́, ẹ fẹ́ máa manipulate wọn, ẹ fẹ́ máa sọ fún wọn pé báyìí ló ṣe rí. Ẹ fẹ́ máa fi dúdú, ẹ fẹ́ máa fi pe pupa fún yàn, ẹ fẹ́ máa fi dúdú, ẹ fẹ́ máa fi funfun, ẹ fẹ́ máa fi pe dúdú. Gbogbo ipá pátá, ẹ ò ní jèrè tọmọtọmọ, ẹ ò ní jèrè tilétilé. Gbogbo ipá pátá, ẹ máa ṣẹ̀ sí awọ́rò ní lágbára kọjá lágbára àṣẹ̀dá ọ̀hún. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Olórí burúkú yẹn, ẹ̀dẹ̀ wá, ẹ̀dẹ̀ kóra yín, ẹ̀dẹ̀ tóra yín sí comment section, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn. Gbogbo ìran yín ló máa ṣègbé. Gbogbo yín tẹ bá finú, tẹ fi ń dá ìpè yẹn fún anybody tó wà lórí ọ̀rọ̀ justice fún òótọ́, tó dúró fún òótọ́, gbogbo ipá pátá tẹ bá finú ṣépè àbí tẹ mú tẹ comment irọ́, gbogbo ipá pátá lẹ máa ṣẹ̀ sí lágbára Ọlọ́run. Gbogbo ìpè yẹn máa jà yín tìrantìran ni, nítorí pé kí ni? Ọmọ aláṣẹ bí mo ti pa àṣẹ, ọ̀rọ̀ jáde, àṣẹ dẹ̀ tẹ̀lé ni lágbára kọjá yín, lágbára àṣẹ dáhùn. Kí ló le gan? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin èèyàn játijàti, èèyàn rádaràda. Bí ọmọ àlè ẹ kò gbé lọ fún bàbá ẹ̀. Mohbad kọ́ ló ní ọmọ, bàbá Liam wà láyé. Kò gbọ́mọ yẹn, kò gbọ́mọ lọ fún ọmọ ẹni tó lọ́mọ. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, kí ló ṣẹlẹ̀ gan? Ẹ ò ní ṣoríire. Jíjẹjẹjẹjẹjẹjẹ pàgẹ́, jẹ́rọ̀ pàgẹ́, jísọ̀pọ̀dodo pàgẹ́, jíbílọ́bílọ́pẹ̀ pàgẹ́, kí dédé náà yóò mú yẹ lọ́wọ́ ẹ̀yà mọ́wọ́ bò mí mọ́wọ́ bò mí mọ́lẹ̀. Ẹ ò ní ṣoríire tọmọtọmọ, ẹ máa ṣọ́kù tìrantìran ni. Ikú òjijì máa wọlé tí ìwọ ìtọ̀ yín wá ní tìrantìran. Ẹ̀yin olórí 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 burúkú wọ̀nyí, ẹ máa kóra yín jọ, ẹ máa ṣẹ̀ sí kiri, ẹ máa ṣẹ̀ sí kiri. Èmi ò kí ń sábà wá sọ pé bí mo fẹ́ máa sọ̀rọ̀ àbí mo fẹ́ máa ṣe kinní, but eléyìí ti pọ̀ jù náà. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ dẹ̀ máa manipulate. Ó wá ní the greatest enemy Liam has is his grandfather. Ta ló sọ fún ẹ pé grandfather ẹ̀?
Mr. Joseph Aloba òun ṣe grandfather ọmọ àlè. Gbé ọmọ àlè ẹ kó gbé lọ fún ẹni tó ní. Ṣó ti gbọ́? Ìwọ olórí burúkú, má ṣàǹfààní yìí. Ìwọ ó ti ṣẹ̀tí, ó ti ṣẹ̀tí tán, wá mo wá ibi tó ti máa cover up àbí ibi tó ti máa ṣe kínní. Kò ní da fún ẹ, Wùnmí, àti wá àtàwọn tó follow, àtàwọn gúlẹ̀ follow àṣẹ, kò ní da fún yín tilétilé, kò ní yẹ yín lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run kò ní yẹ yín. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ yín? Kò ní da fún yín, kò ní ragbá fún yín, kò ní ragbá fún yín lágbára Ọlọ́run, lágbára kọjá yín, lágbára ṣẹ̀dá ọ̀run, lágbára àwọn abiyamọ, gbogbo abiyamọ òótọ́ tó mu tó wà lórí ọ̀rọ̀ yìí, kò ní jẹ yín lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gan? Àdàbí tẹ́mi bá ti gbé ọmọ àlè, tí bá ti gbé fọ́kọ nìkan ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi tí ò ní rí bẹ́ẹ̀. Àdàbí tí bá ti mu, tí bá ti rò lọ́kàn pé mo fẹ́ pa ọkọ mi, àbí mo fẹ́ gún àbí mo fẹ́ dẹ̀mí ọkọ tèmi légbodò, òun lẹ máa fi mu, lẹ máa fi ṣe, tẹ máa fi ṣe gbé. But tí mi bá ti ní èrò ẹ̀, tí mi dẹ̀ ti lọ́kàn, tí mi dẹ̀ ti gbé ọmọ àlè fún ọkọ, gbogbo nǹkan tí mo sọ yìí, àrọ́ ti rọ̀ ọmọ lágbára àkọ́dá yìí, lágbára ṣẹ̀dá ọ̀run. Thank you, God bless you.
YouTube, we'll be right back. YouTube. YouTube.